Ọ̀pọ̀ ló ń sáré àtìlá, ọ̀pọ̀ ló ń sáré àti lówó, ẹni mọ́kè yẹn ló gbàfẹ́. Orí mi máa gbà bọ́ọ̀dẹ̀, ẹlẹ́dàá mi máa má sùn lọ. Orí mi máa sùn. Ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel. Àtẹlẹ wọn, àtẹlẹ wọn ní kí n tó ní jẹ́. Ọ̀pọ̀ tó náwó ọwọ́ rẹ̀ fi ra yìí kò dẹ̀ gan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ a ó jèrè rẹpẹtẹ. More profit. Iṣẹ́ kọ́ lówó. Jàjèrè fọlọ́jà. Torí ọmọdé ìhùrù la ṣe ń lọ lẹ́tura. Hotel, hotel, ilé ìtura. Hotel, hotel, ilé ìtura. Hotel. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi o. Ẹni gbẹ́ kótó lẹ̀ fún ọmọlàkejì kókó sí. Tí rọ̀hún bá jí sọ́fì, kò yẹ ká ké fún. Ọgbọ́n gbọ́njú ìjàpá ló jẹ́ kó dò ní ké. Kò yẹ kó tẹnu mi gbọ́. Ìdí tí kò fi pa lórí. Bọ́n pe ní ní òpìnà ó yẹ ká lè pe bí mọ́nú. Bọ́n pe ní ní ẹ̀fẹ̀ fò ó yẹ ká lè sọ̀rọ̀ owó. Ọ̀pọ̀ ló ń sáré àtìlá, ọ̀pọ̀ ló ń sáré àti lówó, ẹni mọ́kè yẹn ló gbàfẹ́. Orí mi máa gbà bọ́ọ̀dẹ̀, ẹlẹ́dàá mi máa má sùn lọ. Orí mi máa sùn. Ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel. Àtẹlẹ wọn, àtẹlẹ wọn ní kí n tó ní jẹ́. Ọ̀pọ̀ tó náwó ọwọ́ rẹ̀ fi ra yìí kò dẹ̀ gan. Ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi.
Ẹ ṣé.
Ẹni gbẹ́ kótó lẹ̀ fún ọmọlàkejì kókó sí. Tí rọrùn bá jí sọ.
Bá a ṣe ń sọ náà ni mo bẹ̀ yìí ni mo sọ fún yín pé gbogbo owó tó kù lọ́wọ́ èmi náà rè tó kẹ́ jọ 100K.
Ó jẹ́ pé ìrìn alákọ̀wé yẹn kan máa ń mú ọkọ̀ máa ń dì ní ẹ máa ń fẹ́ rí àwọn ọlọ́kadà jẹ.
Mi ò rẹ̀ yín jẹ́ ₦50 ló kù lọ́wọ́ mi ní ẹjọ́, ẹ má bínú ẹjọ́.
Ìjọba di bí ọba àdùn èmi ò rí àti burú ìjọba yìí.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ lọ títí sọ̀rọ̀ fún mi wọ̀ yìí. Ṣé bẹ́ẹ̀ bá àdúgbò ṣe rí rè? Ṣé bẹ́ẹ̀ bàbá àdúgbò wọ̀ọ́rù súùtù? Ẹ máa wọ̀ọ́rù ṣíìtì mo wọ̀ yìí.
Àtàní ìtàkà tẹ̀fẹ́ gba déètì mọ̀ lọ́wọ́ ní ẹ̀dẹ̀ kọ́lọ́kọ́ àyọjú ẹ̀rẹ̀ tí sáré fẹ́ gba déètì mọ̀ lọ́wọ́.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mánéjà ni mo béèrè.
Mánéjà?
Bẹ́ẹ̀ni.
Láti bí sí kẹfẹ́ rí wọn fún.
Mo fẹ́ rí wọn fún nǹkan tó important ní látọ̀dọ̀ Mr. Lanre.
Kí ni ẹ fẹ́ rí wọn fún ọgbọ́n lèmi fẹ́ lómi ìmọ̀ bí ẹ ti wá nǹkan báyìí ni mo fẹ́ rí wọn fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí mánéjà one on one ni, one on one ni wọ́n ní kí n fún wọn ní nǹkan ni.
Èmi náà kò bá yín jà á, mo fẹ́ rí mánéjà o, nǹkan báyìí ni mo fẹ́ rí wọn fún wọn, mo fẹ́ gbà lọ́wọ́ wọn rí o, ó simple.
Èmi rò pé this is an hotel tó jẹ́ pé bá allow anybody láti wọlé. Ìgbà tí mo ti nílò fẹ́ rí manager yìí lẹ́kọ̀ọ́ máa lọ sọ fún manager pé èèyàn kan fẹ́ rí yín tẹ́ ẹ̀ bá fẹ́ kí n lọ reception.
Lóòótọ́ ni hòtẹ́ẹ̀lì rí bí, àmọ́ ẹ̀kan lè rí mánéjà gírí bàjá. Àfi ká kọ́ mọ ohun wọn fẹ́ rí wọn fún.
Ẹ jẹ́ kí mi dé reception.
Ẹ lè dé reception.
Sẹ́yìn ni PA manager ni.
Èmi ni gate man first citizen ilé iṣẹ́ yìí pé kẹ́nìbọ̀dì àwọn kan fẹ́ wọlé o, èmi máa kọ́ rí.
Ẹ jẹ́ jọ tó lọ́rùn, ẹ wo oorun fẹ́ pọ̀ jẹ́, jẹ́ kí n rí wọn.
Ẹ̀yin náà ṣe kí ni? Ah, òun báyìí ni mo fẹ́ ṣe o, òun báyìí ni mo fẹ́ o, òun báyìí ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn, mo fẹ́ tọrọ nǹkan ni o, owó rọrùn.
Ẹ jẹ́ má bínú, ẹ jọ̀ọ́.
Kẹfẹ́.
Ẹ jẹ́ kí n rí manager.
Fún kíni? Fún kíni? Ó dà kẹ́tì ní nǹkan lọ́kàn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má ní manager, má bínú jáde, ẹ má jẹ má ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wọ́n fẹ́ náà ọ̀nà fẹ́ rí manager mi, mo dẹ̀ kí ló fẹ́ rí manager fún ọ̀hún ọ̀dẹ sọ̀rọ̀ ọ̀dà tẹ̀ mo kí máa.
Ṣáà àfààní kan kí ló ṣe é? Wọ́n ló fẹ́ rí mi, òde ń dí wọn lọ́nà. Ẹ kí ló ṣe é náà?
Nǹkan dùn wọn lọ́nà ọ̀hún sọ wọn fẹ́ ṣe ni.
Ẹ jẹ́ tí mo ń gbọ́ jàre.
Thank you so much, sir. Mo fẹ́, I want to see you, sir.
You want to see me?
Yeah.
Ẹ láti bo nìyẹn?
Yeah, from Mr. Lanre.
Mr. Lanre.
Mr. Lanre.
Ìyá, come inside.
Thank you.
Come inside.
Ọ̀gá, fún protection tí iná ẹ̀ ní o. Èsì wàhálà, èsì wàhálà, èsì wàhálà. Ó yẹ ká ti ra àwọn kìíní machine tó máa ń gbé sáwọn yàrá wọn fẹ́ gbé bọ̀ wọlé nísìnyí àmì mọ́. Ó ga o.
Ní kí n tó ní jẹ́. Ọ̀pọ̀ tó náwó ọwọ́ rẹ̀ fi ráyìí kò dẹ̀ gan. Ọ̀pọ̀ ń sáré àtìlà ẹni bí wọ́n gbèrò láti jábọ́.
Ẹ kúṣẹ́.
Iṣẹ́ kan lówó.
Báwo ọkùnrin rẹ̀ ké sí ọ̀dọ̀ àwọn ọ̀gá ni mo ti ń bọ̀, so wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé tó bá ti di ní ọ̀la, wọ́n máa san salary ẹ̀.
Ọpẹ́ o.
Bẹ́ẹ̀ ó ṣe mọ ọ̀rọ̀ tèmi, salary tèmi ti bá ti gbà tẹ́lẹ̀, ẹ̀yin náà lọ́ máa pín láàárín. Ọkùnrin rẹ̀ ké sí.
Ẹ ṣe gan.
Èmi náà fẹ́ lọ change kí ló ṣe.
Ẹ wá ìmọ̀ ẹ̀ ti lọ. Iṣẹ́ kọ́ lówó.
Mò ń dáhùn.
Oníṣẹ́ ló níyà.
Oníṣẹ́ ló ní àlóòótọ́. Ẹni tó bá mọ̀ pé òun wáyé wá ṣiṣẹ́, kó gba Olúmọ lọ, kó máa lọ fọ́ àpáta, kó máa lọ ẹ àríṣẹ́ ọmọ wá tí oríṣẹ́ nìyẹn. Èmi ti fẹ́ máa lọ lé tèmi.
Ẹ dúró, ẹ má ti lọ. Mo ní kí n bí yín ni pé ṣe gbé mọ́tò yín wá.
Nígbà tí jẹ́ kojú ẹ̀fọ́ mo gbé wá síbí orí mọ́tò ní compound.
Ìyá mi ìṣàkíyèsí ni, má bínú, ẹ jọ̀ọ́. Ẹ dúró, mo wọ́n kí bóyá kẹ́ tiẹ̀ drop mi sí yànnà lé mi.
Jọ o, ẹ ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ yẹn báyìí? Torí mi ò drop ẹ sí yànnà lè yín rí o ló fẹ́ wọ mọ́tò, so how come tó wá di sí tó wá ní ẹ kí n drop ẹ sí yànnà lé?
Iṣẹ́ kan lówó. Ọjọ́ kan náà ló máa ń bẹ̀rẹ̀. Èmi kò tiẹ̀ wò ó pé àgbàdo tó wà nílẹ̀ yìí kẹ́ yánú ẹ̀.
Ìbéèrè mi.
Ìbéèrè ni.
Ó ti yé mi. Sọ́rí, àtàgbàdo sunsun, àtàgbàdo bíbọ̀, kò sí àgbàdo kankan tí mi fẹ́ jẹ. Ó rò pé káàtẹ̀ wá lè mi wá rá àgbàdo jẹ, àgbàdo tiẹ̀ lè mi wá jẹ. Gbogbo owó àtìlẹ́gbàá gbogbo ra ìtẹ́jọ́ sí, ó rò pé mi mọ̀ ní. Mo ti rò pé wọ́n máa kọ́ akóso wéré mi, wọ́n máa fẹ́ gbẹ́ mi sọ̀rọ̀.
Tí ọmọ náà lè ní àtìlẹ́gbàá o, kò jà ikọ́ wá jẹ́ nù àbí?
Irọ́. Ọjà wèrè wọ́n gbé.
Èmi mà ní.
Pọ̀tá ni wọ́n ta last.
Ó padà lẹ́pọ̀ lọ́wọ́ ẹ tó tó yìí, ó tún fi ẹ̀bẹ̀ ọkùnrin.
Ìyà ń jẹ́ ẹ̀yin méjèèjì. Ṣe rí problem tẹ̀yìn ni pé tẹ bá love ọkùnrin, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ nífẹ̀ẹ́.
Lẹ́gbàá ṣe ń rìn lẹ́gbàá ń rìn.
Èmi lẹ́gbàá lẹ́gbàá ṣùgbọ́n iṣẹ́ kọ́ wọ́n.
Báwo ọ̀sẹ̀ ọ̀rọ̀ iṣẹ́ kan yóò yàtọ̀ sáwọn tó kù. Mo máa sọ̀rọ̀ yín lẹ́ni yẹ̀ sí àárẹ̀ yìí yàtọ̀ sáwọn tó kù. Ẹ ṣú ọ̀dà kú. Àwọn èèyàn ibi dìde ẹ ṣú ọ̀gàn. Bẹ́ẹ̀ máa jáwó fún wa yẹn, kò máa ń gbá bí wọ́n á fọ́ fún yín. Èèyàn pàtàkì níyìn o. Èèyàn kúkúrú tó pẹ́ ní gúngùn ránṣẹ́ nìyí. Àwọn èèyàn ibi dìde ǹdí afúnni máa wọ̀ bẹ̀. Ẹ ṣú ọ̀dà kú bàbá mi.
Sórí òótọ́ lọ̀rọ̀ tó sọ, iṣẹ́ kọ́ lówó.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ẹ̀dá tí ò bá sì mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là,
ó máa sáré kú ni.
Ọlọ́run ti kẹ́ àwa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti kẹ́ wa. Kò sí wàhálà. Àmọ́ jẹun báwọn náà wà nǹkan tó ti wí.
Bàbá iṣẹ́ kọ́ lówó àwọn èèyàn ibi dìde ẹ ṣú ọ̀dà kú. Ló yá àwọn èèyàn rẹ̀ ojú wọn lọ́jù láyé yìí. Mánéjà tójú CEO lọ. Owó bàbá Kàbírà, ẹkùn bàbá Mọ́rẹ́nikẹ́, inú mọ̀lẹ́ àná kejì, ojú wọn lọ, àfúnni lóúnjẹ máa wo bẹ́ẹ̀. Mánéjà gangan rè.
Irọ́, èmi ṣe mánéjà. Mánéjà wa ọlọ́ọ̀kan káwa ju mánéjà lọ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lè máa manage, àwa gangan ni mọ́.
Eléyìí ní iṣẹ́ àwọn èèyàn IBD dèndé ó ṣọ́ọ̀fù ìdákú ẹ̀rí rẹ̀.
Ó kọ́lé náà rẹ̀.
Ìwọ náà ti gbọ́ pé bàbá láyé tí ọ̀nà ṣe ń jì, odindi owó ló ná, ojú wọn lọ, ìyá ńlá ya wọn hàn tó bẹ́ẹ̀ sìn.
Ṣéǹjì wá.
Ọyọ ẹkùtì ẹkùtì èèyàn ní iṣẹ́.
Ṣéǹjì wá.
Bàbá bàbá.
Wo ṣé o tún wá rí jẹ́ n sọ kankan fún yín sẹ́rí ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ sì wà ibi tí bùkátà yín bá tún kù sí, Ẹ mọ kó bọ̀ lọ́la.
Bàbá bàbá o.
Manager. Ah, manager, manager, ẹ ṣe má ṣe yẹn. Tẹ́ ẹ bá ṣe yẹn, ó lè mú yín lómi ọ̀hún. Tí n bá kọ list ìṣòro wa, Ọlọ́run gbọ́, ẹ̀ ní dúró.
Kí ló dé?
Ẹ̀ ní dúró. Ah, ìṣòro pọ̀ nílẹ̀ gan ni ó. Ṣé kìí ṣe ká owó iná, owó omi?
Èmi tí ẹ fẹ́ ṣe wedding, mo nínú owó.
Wedding?
Bẹ́ẹ̀ni.
Bí irú ìṣòro bá ń kọ́, ṣé mo jó lórí ẹbí yín ni?
Ẹgbẹ́ ẹ jẹ́ father of the day ni.
Irọ́.
Kí n ti yín, kí n ti yín, ọ̀ tí ìdí ẹ̀ sì ní sùn, kí n ti yín. Bàbá èèyàn yìí ẹkùtì. Ṣógun ò máa ṣe yín, ayé ò ṣe yín.
Báwo wà ní?
Ó káùntà náà ni mò ń ṣe báyìí o.
O ṣọ, ṣó ti wá balance?
Ó tiẹ̀ tí balance kò tiẹ̀ yé mi báyìí.
Kí ló ṣẹlẹ̀ lẹ́gbàá?
Èmi ni kí ló ń ṣẹlẹ̀? Sọ fún máníjà ni. Mo sọ fún máníjà ọdẹ ọmọ tó máa ṣẹlẹ̀. Tí ẹ bá ènìyàn.
Lẹ́gbàá abiagba pẹ̀lẹ́ máa lọ ṣí o.
Abiyamọ lọ clean.
Ẹ abiagba àpè.
Lọ clean. Ọmọ tí mo right ti jòjú left lọ. Má máa fi rẹ̀ wá wọn lé. Mo dọ́gbọ́n gbé wèrè lọ ni. Nítorí pé mi ò fẹ́ kó máa tẹ́tí sí ọ̀rọ̀ tá a sọ. Ṣé wàá fi wé ìwé wàá fi wé wọ̀? Tó o bá wo àyè ẹ̀ dáadáa, wàá rí pé ọmọ tó bí yẹn, wàá rí pé ó ti mú right, ó ti mú ju left lọ. Wàá rí pé right kéré ju left lọ láyà ẹ̀. Kí ló bí ọmọ mẹ́rin kó bí bẹ́ẹ̀rẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà? Abẹ́gbẹ́ bí yeye kò sí bọ́ ṣe máa mú àyà ẹ̀ tó, kò sí kankan tó máa wà lẹ́ńbẹ̀. Ìtòrí ẹ̀ làwa ṣe ní ẹ̀ káàkiri ipò dájà àwọn ilé ilẹ̀ ojú ìkọ́lé ẹ̀kọ́ ti máa ṣiṣẹ́. Ọlọ́run jọ̀ọ́, mi ò fojú bẹ́ẹ̀ sọmọ farabá ìṣọ̀, ṣé kí n dojú mi fún ẹni kó o tó gbà fún mi pé mo láìkẹ́?
Ṣé mo lè gbà yín mọ̀ràn kan?
Gbà mí jọ.
Ojú tó yọ lọ, igbó tẹ̀mí yóò mú mọ́.
Ní ìgbọ́.
Igbó tẹ̀mí fẹ̀ kò bá yín ara.
Èmi.
Torí tí o bá ń ṣe pé ẹmu igbó kẹ tó wá bá mi ní àárọ̀ yẹn sọ ń bá mi sọ̀rọ̀ dáadáa láàárọ̀ kùtùkùtù, ẹ fẹ́ fẹ́ mi, ẹ̀yin sì ta ni.
Èmi mú gbó.
Ẹ mú obvious náà, ẹ mú ṣé mọ̀ ni? Ẹ.
Tòótọ́ lóòótọ́ mò ń gbó. Tó bá jẹ́ mò ń gbó lórí ọ̀rẹ́, ó tó bẹ̀. Àti pé tí n bá ti wà mú gbó, kò yẹ kó jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Wọ́n lè ní kó jẹ́ kí n gbádùn gbogbo mi máa ń gbà fún. Jẹ́ ká gbà pé mò ń gbó lóòótọ́, àmọ́ nífẹ̀ẹ́. Tòótọ́ Ọlọ́run nífẹ̀ẹ́. Jẹ́ ká bẹ̀rẹ̀ kí ni wàá gbádùn mi, wàá gbádùn mi gan o.
Ṣé mo tún lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni? Èló lẹ́ ń gbà lọ́wọ́ iṣẹ́ mi báyìí? Èló lówó oṣù yín?
Iye tí mo gbà salary gangan mú kí mi ò lè yọ fún ẹnu ẹ̀ dáadáa nígbà tí o ṣe pé orí mi fẹ́ burú. Kì í ṣe pé mi ò ní rònú, mo gbé kìtìrì, àwọn ọmọ ẹgbà ni mí. Àwọn kan tí mò ń bẹ́ẹ̀ sọ ni pé jẹ́ ká jọ bẹ̀rẹ̀ bá a ṣe fẹ́ jọ bẹ̀rẹ̀ yìí, káyé wa lè jọ dùn.
Gbọ́gbọ́, ayé ìdúró ní sí ilẹ̀ mi, Ọlọ́run ṣògo láì pa. Owó oṣù yín gbẹ̀ngbà kò wá wọn rí mi.
Èmi sùn jọ.
Ẹ.
Tó bá fẹ́ mi, ta ló fẹ́ fẹ́ bí ìnájọ́? Ṣé iṣẹ́ kọ́ lórí ló fẹ́ fẹ́ yìí?
Èmi fẹ́ ṣẹ́ nìkan lọ́wọ́, náà má jẹ́ wọn padà sáìdá.
Sùwàlà àdè bẹ́ẹ̀ sọ àbẹ́ẹ̀ sọ ní tó máa fẹ́ bí a máa rí. Tó bá fẹ́ rúra problem lè máa padà ní létà. Olùmọ̀ ní tó bá bọ́lẹ̀ sí ó ju báyìí lọ lára mi. Ṣé wàá wá lọ fẹ́ ní tẹ́jọ́ wà báyìí ni? Wàá lọ bí wọn á níta ní first born wa máa ń nà ká síbí àyíkọ́ dú. Àbọ̀wọ̀n kì í bí ọmọ ẹ ṣe máa rí nìyẹn. Wàá fẹ́ bí second born wà lọ bọ́mọ̀ dédé orúkọ wà láti dé. Abẹ́ sọ́ọ̀sì ò gbọ́ báyé yìí ṣe máa padà rí nìyẹn. Ṣó ti yẹ bí máa padà rí nìyẹn.
Ẹ kú ọ̀rọ̀ ẹnu.
Wọ́wọ́wọ́wọ́ gbọ́ yàrá tó wà lápá ọ̀tún yẹn, yàrá 107 ó ti clean ẹ̀.
Ẹ kí ni ti yín ṣẹ̀ṣẹ̀ tẹ gbà nìyẹn?
Èmi ló bá sọ.
Kí ni títí nítorí ẹ̀fẹ̀ ọ̀lẹ́ sí ẹ̀ ń lọ ẹ̀dúró gbèsè? Nígbà tí mo bá fẹ́ni tó kúrú, ó wà òkè kí lè fẹ́ni tẹjọ wà compatible. Ṣé mi àti ìdá máa jọ fẹ́ra wa tó máa ń gbé ká kí tí màmá mi ò dá ń jọ wedding? Alaye, please have something to deliver.
Ondo sọ̀rọ̀, I have something to do. I have something to do. Bẹ́ẹ̀ máa padà rí nìyẹn. Ẹ̀nà títẹ́ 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 ààrẹ jáde wá gbé second born ní ewé rẹ̀.
Mi ò lẹ́
Ó bá sọ fún yẹn lọ clean kó lọ clean yàrá ẹni tó bá clean yẹn iṣẹ́ kan bí wà rí orí ẹ̀ ti bàjẹ́.
Ẹ bá dáadáa lọ́jọ́ orí kan náà.
Orí ẹ̀ ti bàjẹ́ yẹn.
Wọ́n fẹ́ mi, mo wá ń yìn yín. Ẹ jẹ́ kó dọ̀rọ̀ sàn.
Ah, Ṣerékì, báwo dẹ̀ ni ọ̀rọ̀ aṣọ tiwa?
Ẹ wo, mo ti rò dáadáa, kò sọ́nà ńbẹ̀. Torí pé kí ni mọ́ mi sọ wípé ẹni tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ kí n má fẹ́. Ok, tá bá wá ń fẹ́ra lọ ní ìsìn báyìí, tí ọ̀rọ̀ ọmọ bá wà lọ wọ̀ ńkọ́, kí lọmọ fẹ́ jẹ, kí lèmi náà fẹ́ jẹ? Torí náà mi ò lè fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́ o.
Àlàyé ẹ̀ yé mi. Torí ti ọ̀rọ̀ iṣẹ́ yẹn náà, mo ní ọ̀rẹ́ kan tó ń ṣiṣẹ́ lótẹ̀. So ọ̀rẹ́ yẹn ti sọ fún mi pé tí iṣẹ́ bá ti yọ, ó tiẹ̀ ti yọ ni àyè ti ṣí sílẹ̀ lọ́dọ̀ wọn. So ti jẹ́ kó yé mi pé òun máa jẹ́ kí n tètè mọ̀ as soon as possible. And tí mọ́mì or no mọ́mì tìrì sí mi, àwọn kan wà tó jẹ́ pé kò yẹ ká máa dà pọ̀ mọ́ra wọn. Ọ̀rọ̀ ìfẹ́ kò yẹ ká máa fi dá family mi kan sọ pé mọ́mì mi kan sọ pé kó tó di pé mo pàdé ẹ̀ rárá, òun ni mo ti ń rí ẹ látọjú àlá mi. Mo ti mọ bá ṣe máa ẹ ó mọ nǹkan tí mo rí o. Future wa bright gan. Nǹkan tá máa achieve pọ̀ gan. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé tí èèyàn báyìí ti lówó lọ́wọ́ kó tó marry, tó bá marry tán, oríṣiríṣi nǹkan ló máa wọlé wá bá. Ẹ máa fẹ́ kó bá wa rò dáadáa, àwa méjèèjì ni o, ó jọ máa favour wa ni o. So ahọ́n mi kò jẹ́ ká rò dáadáa, bá mi rò dáadáa.
Ó dáa, màá lọ máa rò ó. Tí bá dẹ̀ ṣe rò sí, màá jẹ́ kẹ́ gbọ́.
Ó ti ń lọ nìyẹn, Tirisi.
Ẹ mo ti ń lọ torí pé tí bá pẹ́ ń ta mọ́ mi máa sọ̀rọ̀ sí mi.
Ọ̀rẹ́ ẹ kò sí wàhálà, bá mi kí mọ́mì, bá mi kí mọ́mì.
Iṣẹ́ kọ́ lówó, iṣẹ́ kọ́ lówó. Bí èèyàn bá rẹ̀ ní bàlà bí ọ̀nà lè yàn rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ṣe rí bẹ́ẹ̀ tún ṣe wà yìí. Ẹ wo, ayé àjọ ń ṣiṣẹ́ inú ni. Ẹ wo mọ́tò kejì tẹ́ ń lórí mi ì ra mọ́tò láyé mi. Ẹ mọ́tò tí mo ra láyé mi, mo rántí Venza ni, ṣùgbọ́n tọ́yìn ni remote mo fi ń tàn. Ẹ mo ní bàlàyé bá fẹ́ ṣe báyìí, ẹ olówó lẹ́yìn, ẹ jọ ẹ ká bá yín là, ẹ jẹ́ káwa náà ṣoríire.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ kan náà ni gbogbo àjọ ń ṣe lóòótọ́, àmọ́ nǹkan tí ò yé ẹ̀yin máa jẹ́ kó kí n sọ pé kí n jẹ́ kó yé ẹ̀yin méjèèjì, torí èmi tẹ́ ń wò yìí, even though mo rántí pé ńjọ́ tí màá wá ṣiṣẹ́, ó dà pé mo wà lára àwọn workers tí mo sì bá ń bí.
Ṣé ojú mi ni ṣòkòtò blue báyìí lẹ́wọ̀ wá tó ibi ó ti fẹ́ jẹ́ lápá.
Wọ́n tí ẹ̀ fi ṣòkòtò tí mo wọ̀ lẹ̀, jeans ni mo wọ̀ lọ́jọ́ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ kọ́ lówó lóòótọ́, torí àwọn family mi wọ́n ní change lọ́wọ́ díẹ̀, ó wà lọ́wọ́ àwọn ẹbí mi. Kò yẹ kí n máa ṣiṣẹ́ gan bó ti wà yìí, bọ́ torí pé wọn kàn fẹ́ kí n jókòó kí n má ṣe anything. Oníṣẹ́ hòtẹ́ẹ̀lì tèmi wá ń ṣe ń bí báyìí, ìlú òyìnbó ni gbogbo àwọn family mi wà.
Ó yẹ lẹ́nu.
Èmi náà sọ iṣẹ́ kọ́ ló wó ewu ẹ̀dá tí ò bá ti mọ bí tẹ́gbẹ́ ti là á sáré kú ni.
Á sáré kú ni.
Lèmi ò fẹ́ fi sáré kú. Mo wí fún ẹ, mo sọ pé iṣẹ́ kọ́ lówó, iṣẹ́ òtẹ́ ẹ̀kọ́ lájọ náà. Owó òtẹ́ẹ̀lì kọ́ láàánú èmi ló gbà lówó oṣù, mo mọ ìtẹ́ gbà mọ́tò kejì rẹ̀, mo mọ ìtọ́ ń tà á.
Ọ̀tọ̀ ni ibi tẹ́yìn fojú sí, ọ̀nà Iṣẹ́ tí mo ṣe lóòótọ́ yìí, salary tán fún mi gan, àwọn ọmọ aláìníyá aláìní bàbá ni èmi máa ń kó wẹ̀ fún.
Ọ̀nà ògbà bẹ́ẹ̀.
Tàbá máa fi rí bíi let's say bóyá bíi 2-3 weeks down, èmi gan máa travel lọ bá àwọn family mi lọ́hùn ni.
Ẹ lọ sábẹ́òkúta ni.
Àbẹ̀lẹ̀wé ẹran.
Irọ́, ìlara ni mo ní nílùú òyìnbó. Mo lọ sílùú òyìnbó.
Ẹ ní passport ni.
Àwọn ọmọ fún wa passport ọ̀rẹ́ mi ra passport 500 naira ẹ̀mẹ́jọ ní black and white.
Irọ́, grey and white. Ṣé passport yẹn náà sọ ni? Passport, international passport ni mo ń béèrè àbí? Mo ní international passport.
Ẹ ní international passport.
Mo ní náà.
Wọ́n jẹ́ fún yín.
Àkílódé?
Èyí jẹ́ lọ́lọ́bẹ̀ tẹ́lẹ̀ fún yín.
Ṣé wọ́n fọ́kànlá ní?
Mo rò pé pọ̀ ni.
Oh, ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bí ọ̀rọ̀ tèmi ṣe rí nìyẹn, àwọn mọ̀lẹ́bí mi lówó lọ́wọ́. Ṣé bó ẹ máa wà ní duty lọ́la?
Àwọn ní off.
Off, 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 off. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Room 101 yẹn, máa fún àwọn mánéjà lówó. Ṣé bí ẹ níṣẹ́ lọ́la ẹ̀yẹ kan wá. Ẹ sùn bẹ́ẹ̀ tí tó bá ti di time tí a fẹ́ máa lọ sí club, máa kàn wá jí, máa gbé yín lọ club, ẹ lọ jayé, ẹ lọ so kẹ́yìn náà fi Kí ló dé?
Kí n sùn tẹ̀.
Ká sùn bẹ̀ lọ́la.
Ẹ nà máa fún wọn lówó room.
Ẹ bàbá bàbá, ọlá ti pẹ́ jù. Ẹ jẹ́ kí mi bọ́ kí n bọ́ṣọ láti yí báyìí, kí n lọ sí bẹ́ẹ̀ lọ́ba, kí n fẹ́ ọ̀rọ̀ wọn là ń sọ yìí.
Ẹ wo bóun ṣe wò ó nìyẹn lójú tèmi bí pẹ̀kọ́ fẹ́ bá tiwa jẹ́ ni.
Bí báwo?
Ká tún lọ sùn ní rúùmù èlú ló alákàntì wa, owó tá a máa kúkú fi sùn ẹ fún wa, àdúgbò ìlẹ́nu géètì báyìí, àjùmọ̀ máa lọ.
Ọ̀dà, ṣé kí n tó wá surprise yín, màá tún fún yín lówó.
Ẹ̀ẹ́dẹ̀ tún sun room yẹn, àmọ́ ẹ má gbà kí room mi ò 101.
101.
101.
Ẹ̀fọ́ kò bá láti síbẹ̀.
Bẹ́ẹ̀ lọ.
Iṣẹ́ kọ́ lówó.
Thank you. Thank you.
Tuale.
Mi dẹ̀
Ẹ jẹ́ bá ń ṣí bùtù.
Irọ́, mi ò gbẹ́rù ibi báyìí mo fẹ́. Thank you.
Iṣẹ́ kọ́ lówó.
Thank you.
Ìjẹ́ kọ́ lówó.
Iṣẹ́ kọ́ ẹ iṣẹ́ àbí bẹ́ẹ̀ bá wẹ̀ yín náà, ẹ gbójú yín lẹ̀ kí wọ́n fi là sí. Thank you.
Ẹ jẹ́ bá ń gbẹ̀sẹ̀.
Don't carry my leg nígbà tí mi yarọ. Let me carry my jẹ́ gbé bọ́dì mi fúnra mi. Good night.
Ó pa mí tí mo ṣẹnu gbẹ́gbẹ́. Ó dàbọ̀, ẹ máa lọ jẹ́jẹ́. Má ṣe bẹ́ẹ̀ sórí kìíní ti mú mi, ó ti mú mi bọ́ọ̀lù education mi fà tí mi ní pé kí n tó dà tán tá máa kú sẹ́yìn ṣó wàá wò ẹ òkìkí ẹ ti kàn á ti gbọ́ tán ẹ̀, á ti gbọ́ tán ẹ̀ káàkiri àgbáyé. Wọ́n ní iṣẹ́ kọ́ lówó, wọ́n ní bó ṣe ń la ẹ̀ nìyẹn. Wọ́n á bí kẹ́mi náà wá ṣe remix ni mo wá ṣe.
Òbí wa ṣe remix tíṣẹ́ kọ́ lówó bá tiẹ̀ ńlá mi, owó tíṣẹ́ kọ́ lówó ní ṣé wọ́n ní ìdajì ẹ̀? Ẹ jẹ́ kó jẹ́ first and the last tó máa yíba tó bá mi dán yú burúkú tó bá mi dán. Kí ni gbogbo rubbish yìí? Ẹ já wèrè ṣá.
Ìwọ ló mọ ìyá rẹ̀.
Alaye, when next tó bá mi try rubbish tó try, máa fẹ́ jẹ́ MD. Irú rubbish wo nìyẹn?
Wo bí mo fẹ́ kí market yẹn ta ni wo nǹkan tó kó síwájú keyboard ní air pressure 650 tí n bá tọ́ wò báyìí, Ọlọ́run ọba ń gbọ́ ìwọ́gọ́ wa gbádùn ẹ̀. Ẹ jẹ́ ká ṣe.
Kọ́ ìburúkú sanwó lóṣì ẹ̀bẹ́ tí Ìjẹ̀bú ṣe kúnjọ́ sí òun náà ti fẹ́ra wọlé àbí oyin tìjọ yìí ẹ jáde jáde kókó ìburúkú jáde oge eléyìí máa yìí.
Mi ìwọ pátá wá bí, mi ìwọ pátá wá bí.
Àbólóyìn burúkú ni bàbá. Manager.
Manager ní ẹ̀ manager má ṣe bẹ́ẹ̀.
Hey, kò máa sí nǹkan tó lówó nínú tẹ olórí burúkú yìí.
Good afternoon, ma.
Ẹ ǹlẹ́, àwọn ẹ̀ bò ni ẹsẹ̀ ẹ rajà.
Rárá ma. Fine ma. Ah, rárá ma. Ẹ jọ̀ọ́ ma, Mr. Aremu la béèrè. Mr. Aremu.
Sí ò sí o.
Ah, rárá ma, rárá ma. Ẹ pọ́pà ni wá. So àwọn bá wọn lórí iṣẹ́ ìbọn á lè help wá sí company tó ti ṣiṣẹ́ mọ́.
Ẹ ń wá sẹ́.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni.
Ṣé kìí sẹ́yìn ni àwọn agbóbádọ́rọ̀ tí wọ́n gbalẹ̀ sí ọ̀dọ̀ bàbá olómi?
Ibẹ̀ gbọ́ngàn la pé.
Kọ́fàsán.
Ẹ a gbọ́ pé Chevron náà ti ń ṣiṣẹ́ mà, so a dẹ̀ wò pé wọ́n á lè help wa.
Ibi ọ̀dọ̀ àwọn elépo làwọn tí mọ̀ ń wa epo.
Bẹ́ẹ̀ni.
Ibi ẹni tí ń ṣiṣẹ́ o. Ẹ dákun, ṣé iṣẹ́ ká wa epo, ká ṣe nǹkan ọkọ̀, ká tún epo fọ̀, ká tún tà, ṣé nǹkan náà kọ́ lè wé nù?
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni.
Ẹ ti rí sẹ́, ẹ ti rí sẹ́ Chevron gangan lọ́dọ̀ àwọn.
Ẹni tó ní ká wá bá yín gan ṣe ló sọ pé tá a bá ti rí ẹ máa ràn wá lọ.
Kékeré nù. Sẹ́rí ọkọ mi, Chevron gangan lọ́dọ̀ àwọn èbó tí mo ń wa epo, tí ń fọ epo, tí ń tún tà, ibẹ̀ gangan ní ti ń ṣiṣẹ́. Ọ̀gá sì ni. Ọ̀gá ni wọ́n o, ọ̀gá pátápátá pàápàá. Sẹ́yìn ọdún wọn tí half bus tí wọ́n bá wá gbé wọn lọ sí ibi iṣẹ́, ẹ kì í rí.
A máa rí wọn.
La ṣe mú CV wa wá so that ẹ lè bá wa drop ẹ̀ fún wọn.
Ẹ lè help wa.
Wọ́n máa check ẹ̀, wọ́n lè bá wa sí ọ̀dọ̀ wọn.
So inú wa dùn tẹ́ bá lè help wa mọ̀, ẹ jọ̀ọ́ tó lọ.
Kékeré lè yí o, tó bá ti jẹ́ pé ntẹ́ ẹ̀kọ́ sùkúlù ẹ̀yìn ọmọ wọ̀rí. Ṣe rí ntí ọ̀gá ilé iṣẹ́ bá ṣe tì, ṣe mọ̀ wípé ọlọ́wọ́ ayé nu. Ebi tẹ̀sí wàá báyìí náà, ẹ̀mí ọ̀gá lè mí ẹ̀ ṣe lẹ́yìn ọ̀gá ẹ ṣe ọ̀gá ti rí sẹ́ ẹ ṣé ntẹ́ wàá mú lọ́hùn, ṣé sátífíkẹ́ẹ̀tì ní àbẹ̀wò sí fi èwo sátífíkẹ́ẹ̀tì?
Thank you, ma.
CV wa lè
CV wa lè certificate ìwé ẹ̀rí.
Wá fún yín so that.
Ṣe bí ìwé sátífíkẹ́ẹ̀tì yìí nù, sátífíkẹ́ẹ̀tì ẹ̀ fi ṣe tán skúlù, àbí kí ni ìyàtọ̀ sátífíkẹ́ẹ̀tì àti CV? Ṣebí ọ̀kan náà ni? Ọ̀dà kò burú, kò burú. Ṣebí àwọn tó júwèé bí fún yín, ṣebí wọ́n fún yín ní nọ́mbà mi?
Ọ̀ fún wa.
Ààrẹ gba nọ́mbà mi, ẹ̀ tẹ́ sórí fóònù yín.
Ok.
Ẹ bá ti dé, èmi ò gbé fún. Bí bá ti gbé fún sẹ́rí ọ̀gá pátápátá ni, ọ̀gá pátápátá yányán nílé iṣẹ́ Chevron, àwọn ìbọn náà sì ń bá a ṣiṣẹ́ kò sí pé àbí wọ́n gbà wá kan sí ń bẹ̀.
Ẹ ṣé gan ma.
Nọ́mbà mi nù, bẹ́ẹ̀ bá ti pè mí, èmi ò ti ṣàlàyé fún wọn.
Ok, ma.
Ẹ bá ti pè mí, èmi ó kàn sọ́jọ́ tẹ́ lọ bẹ̀rẹ̀ sẹ́ni.
All right.
Ẹ bìkọ́ ẹ ti ṣe èyí tó yẹ kẹ́ ẹ sí, ẹ ti kàwé, ti gboyè gẹ́gẹ́, ti ń sáàfù, ẹ ti di kọ́fà.
Ẹ ṣé gan ma. Inú wa dùn tẹ́ bá lè help wa.
Títí Mr. Remu.
Àsọpọ̀ sáwọn lè fún ní sífì ìṣẹ̀lẹ̀ mi lẹ fún.
Ẹ jọ̀ọ́ ma, inú ẹ tẹ́ bá lè help wa, in fact, a máa appreciate ẹ ma.
Ẹ gbàgbé ẹ sẹ́rí àǹfààní kan tẹ́yìn tún rí ẹ mọ́ o, nítorí pé yìí lọ sí skúlù, ẹ parí, ẹ tún sí ságùnbánirọ̀ kọ́ fásán.
Ẹ ṣé gan.
Ìtọ́pọ̀ náà tún bàbá fún yín ṣe sẹ́ni tó fi da kéèyàn mọ̀ kàwé nù irú ìwé tẹ́yìn náà káà sí ìmọ̀ ipò ìgbàlẹ̀ yìí náà wọ̀ pọ̀ sí bẹ́ẹ̀.
All right. Yes.
Wà mo mà ti ń lọ.
Mọ́tò tó fẹ́ gbé mi débi iṣẹ́, ibi iṣẹ́ wa, wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ jí lọ, wọ́n máa ti já mi lẹ̀ máa lọ o.
Mò ń bọ̀.
Ibẹ̀ ní jó kí jó kí jó kí jó.
Dákun mọ́ bínú. Ẹ sọ rí sífì tí àwọn ọmọ àwọn kọ́fà tó wà ń bẹ̀ wọ́n, sífì tí wọ́n kó wá yìí, wọ́n wá sẹ́. Èmi wá sí àlàyé fún wọn wípé kò sí sọ̀rọ̀. Wọ́n sì bẹ̀ mí, wọ́n ní dákun kí n bá wọn kó fún ọ pé gbogbo tó kù kó bọ́ bá wọn rí ibi sí àwọn. Wọ́n sì mọ̀ wípé lágbára Ọlọ́run, iṣẹ́ gidi sí alábàáràkà làwọn wọ́n rí.
Nẹ̀kẹ́ni irú wọn náà ń wá níbi iṣẹ́ tá a wà yìí. Irú wọn náà ń wá níbi iṣẹ́ tèmi. Wọn ni kí ni àwọn kọ́fà ìwé mélòó lọ́kà, ìwé mélòó lọ́kà kọ́fà tó sọ ìka tọ́jú ọmọ àdìsẹ́ mo jẹ́ kí tètè máa lọ tó bá.
Wà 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 sórí àwọn ọmọ wọn kàwé, wọn ṣe graduation university. Bí wọn bá ṣe graduation university ṣe ìgbọ́n wọn mọ̀ sáàfù ni. Ṣé wọ́n sọ wípé bàbá ẹ farabalẹ̀ tó study CV àwọn yìí, ọ̀ rí wípé fọ àbí second wọ́n sọ pé bákan bákan yẹn gírèdì wọn.
Máa tọrẹ Máa tọrẹ jẹ kó tó máa wọ́n tó lẹ́nu tó kó tó lẹ́nu lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ wọ́n lè gbà wọ́n sọ́dọ̀ wa.
Gírèdì wọn.
Ìwé mélòó náà kà, ìbò náà gbọ́.
Àwọn ọmọ ń kàwé, àwọn kàwé gidi ni. Sórí kọ́dà sórí èèbó tí ń bọ́ lẹ́nu wọn, ọ̀dà ju tí wọ́n ń sọ lọ.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ìbò ẹni wọ́n dàbí tèmi lọ? Ṣé wọ́n gbọ́ rárá ni? Ṣé wọ́n gbọ́ rárá? Wọ́n lọ pé kọ́fà yìí, wọ́n kọ́ lọ pé kọ́fà yìí, kọ́ìpà ló pè ní kọ́fà, kọ́ìpà ló pè wọ́n mú má dàbí tó bá jẹ́ pé wọ́n lè fẹ́ dájọ́ jẹ́ kí n máa bá tèmi lọ.
Ọ̀dà má bínú, sórí sífì yìí kó dání kó dání lọ bí sẹ́ẹ̀.
Dàdá ní kó omi gbà tó bá ti padà dé kókó fún wọn lè gbárù wọn ní iṣẹ́ wa. Ṣé torí tó ṣe pèmí rè sórí pé àdáni dúró dè ní gbèsè nìyẹn pẹ̀lú gbogbo dáadáa kí mọ́tò ibi iṣẹ́ wa, ìyẹn ní sẹ́fún tí mo ti ṣiṣẹ́ tó bá jáde ilẹ̀ wa ládé o.
Irú Ẹ dákun, sí àwọn èbó lẹ́ẹ̀bá ti tẹ̀lé lẹ́yìn?
Àwọn òyìnbó náà bá jẹ́ ní sẹ́fún tí mo ti ṣiṣẹ́ o, àwọn òyìnbó ní o.
Ṣé àwọn èbó wọn rí Yorùbá sójú àbí wọn rí àwọn aláwọ̀ dúdú sójú?
Máa tọrọ ẹ jẹ sógbọ́, máa tọrọ ẹ.
Afọwọ́ èbó yìí pọ̀. Láwọn bàbá jẹ́ wípé wọ́n kàwé, wọ́n gbé ẹlẹ́gbẹ́ wọn lọ yunifásitì, wọ́n sì ṣe graduation. Tí ṣe bàbá graduation yóò ti fi ìdìbò kú tó báyìí. Lẹ́ẹ̀tì lọ lùtù ni ẹ̀yẹ ẹ̀sìn lọ fẹ́ lùtù. Àwọn tálẹ̀tì ẹ̀sẹ̀ jí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n ẹ̀sẹ̀ ṣe tán skúlù ní ẹ̀dí ìdí wọn. Ẹ dàbí ilé ìwé wọn. Ọ̀sẹ̀ yìí pọ̀ ọ̀sẹ̀ yẹn dúdú, ọ̀sẹ̀ yẹn dúdú ṣe kíní kan. Ṣé eléyìí ga o? Láwọn ọmọ tó jẹ́ wípé ìwé tí ìwé èbó ẹnu wọn gan pàápàá ọ̀dà ju tọ̀dọ̀ rẹ lọ, ṣé wọ́n tẹ̀ ń fún èbó ni?
Ó dẹ̀ jáde, ó dẹ̀.
Ẹ jọ̀ọ́, Ọlá ni mo bèrè sá.
O ò rí ń sìn ni.
Mi ì pàdé bí mo ṣe ń bọ̀ gan, mo ní tún ya feed, mi ì rí ní feed o, mo fi ní kí wàá pè ní ilé sá.
Ó ti jáde òwe sínsìn náà ló bọ́ta.
Ah, ok, kò sí problem. Tó bá dé, ẹ sọ pé mo ti bèrè sá. Ó yá sá.
Wá wá wá. Ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣé o kì í bá sọ̀rọ̀ ni? Bó ṣe ń sùn sílé tí ò mọ̀jú oorun lọ, tó jẹ́ pé kó dẹ̀ sùn, kó jẹun, kó dẹ̀ ṣeré jáde nìkan ló mọ̀. Ìwọ ò kí ń bá sọ̀rọ̀ ni? Gbogbo aládẹ mọ̀wọ́ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ẹ́. Ó wà hard working, gbogbo wa mọ̀ yẹn.
Ṣe rí nǹkan tẹ́ sọ yẹn lóòótọ́, ẹ rí sọ́sà. Àmọ́ ọ̀rẹ́ mi, mo máa ń bá a sọ̀rọ̀. Mi ẹ̀ ti sọ fún láìmọ̀ ìgbà pé iṣẹ́ wà ní hòtẹ́ẹ̀ wa, pé kó wá iṣẹ́ bó jẹ́ kó yé mi wípé ẹ̀gbọ́n òun lówó lọ́wọ́ gan. Ajẹmọ́ yẹn ládùúgbò pọ̀, Ọlọ́run kẹ́yìn gan. So mo jẹ́ kó yé mi pé òun ò lè ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀ wa, pé iye tí bá ń gbà lówó oṣù lẹ́gbọ́n òun fún òun ní weekly. So kí ló ń fẹ́ máa ṣiṣẹ́ fún? Iná jáde pé ó ní point. Èmi tí mo gba 15,000 lóṣù, tó ń jẹ́ ń gba 15,000 weekly, ṣe pé kò ní lè ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wa. So kàn tí mo rí bẹ́ẹ̀ ni ẹ sà. As a matter of fact, bí mo yẹn bá yín sọ̀rọ̀ báyìí, àyè sílẹ̀ ní hòtẹ́ẹ̀ wa. Èèyàn mẹ́rin ni manager ní àwọn fẹ́ gbà báyìí tí mo tún sọ fún, but ó jẹ́ pé mi pé òun ò lè ṣe.
Ó wá mọ ohun tó máa ṣe fún mi.
Okay, sir.
Sórí vacancy tó sílẹ̀ lótẹ́ẹ̀lì yín yẹn, bá mi reserve ẹyọ kan jọ. Màá mọ bí mo ṣe máa wọ́ débẹ̀ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́.
All right, sir.
Ah, á bá mi bí tó bá dé.
Ìwọ̀ntúnwọ̀nsì ṣòun mọ̀ láyé jẹ́.
Ọ̀rọ̀ ti sún mi tí wọ́n fẹ́ rówó gbà ní màá rówó gbà Yorùbá ní wàhálà yìí.
No be every opportunity that comes your way you can accept. No be every man.
Hello àǹtí mi, ẹ káàárọ̀ mà. Ẹ wò ó, mo rí miss kan yín lánàá, ẹ wò owó yẹn náà ni mò ń sáré kiri, mi ò tí ì.
Búkì búkì o ti hánsì ju Ọlọ́run tí bá wẹ̀ látẹ̀yìn bá o máa hánsì gan, tí bá wẹ̀ láti wájú o máa ń beautiful. Jọ ẹ ti ní party ṣe family ni Bẹ́ẹ̀ ti rí ẹ fẹ́ràn party ju owó school fees ọmọ lọ.
Ní party, ní party.
Jọ tó Ọlọ́run, ta ló ti fẹ́ ṣe party o?
Wo, ẹ̀gbọ́n mi kan mà ló fẹ́ ṣe wedding o.
Wọ́n fi ṣe wedding? Wo ní sílẹ̀ gbé màmá pé ó ti mọ yanjú. Jọ má bí jọ mọ̀ pé born artist ni mí.
Àmì ò mọ̀.
Ó mọ̀, so òrí dáàdì mi rí.
Àmì èyí wọn, àgbo yín sọ yìí.
Jọ tó Ọlọ́run, ní ìjọ wedding ẹ̀gbọ́n ẹ̀ yẹn, àwọn artist ò ní fẹ́ kí kó wá ná.
Mo fẹ́ bí èmi ní Yínká Quadri, Ògògó, Ọdúnládé Adékọ́lá. Mo fẹ́ wọn bẹ́ẹ̀
Àwọn tó fẹ́ nìyẹn. Tó ti wá gbé kí wá surprise ẹ̀, kí n surprise kí n kó lè mọ̀ pé born artist ni mí, kí n surprise ẹ̀ dáadáa, kí n kákọ́ni ti dúró báyìí, Ògo dúró, Yẹ́kẹ̀mú náà dúró, Ọdún Adékọ́lá òun náà dúró báyìí, kí wá wò pé táwọn tí ọkọ àti àwọn kọ́kọ́ dìde kọ́ máa lọ báyìí, kí màdá mi kọ́ wọlé ni, kí n má gbà kó wọlé, báwo ló ṣe máa fìnà, kí n má gbà kó wọlé báyìí nígbà tí ọkọ àti àwọn fẹ́ jáde, kó kọ̀ fojú ràgbà kó, báwo nínú ẹ̀ ṣe máa dùn tó.
Ó dẹ̀ fẹ́ tẹ́. Ó dẹ̀ ó kàn déédéé ń wọ̀n kó dẹ̀ tẹ́. Ṣé ìwọ gan fúnra ẹ̀ mo ti pè ẹ́ tó sọ fún mi pé fẹ́ má gbà kó kan dání? Jọ ń torí ọlọ́mi ní àgbákò o. Ọlọ́run jẹ́ pé mi rí àgbákò dílé ẹ̀ mú. Jọ ń torí ọlọ́ mi ìpè é, mi ìfìwé pè ẹ́ má wà.
Ò fẹ́ ọ̀dọ́ ẹni tí ò mọ yìí ni ẹ. Àwọn star tó rè ní sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn ò mọ̀ wọ́n bọ̀ tó wá dàgbà kó níjọ wedding ẹ̀ tẹ́gbẹ́
Bí àwọn olórí burúkú o, mo bá dóhun pọ̀ nítorí Ọlọ́run báyìí.
bàbá àgbà kò ó fẹ́ ọ̀dà tó bá fẹ́ gba bàbá àgbà kò kùkùté ńkọ́ ò fáwọn náà.
Ìwọ fúnra ẹ kí ló fi yàtọ̀ ságbàkó tó sàn? Aláyé ṣèmi yẹn ń pẹ̀lú mi jẹ́ ń pẹ́ tó lè ẹ̀pọ̀ ayé mi jà ẹ̀.
Ó ṣe o.
Yẹn ń pe bọ̀bọ́ yẹn náà jẹ́ ó gbé kọ́ lò ó.
Búkì, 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 ṣé wàá pé ìwọ ló ń gbádùn jù nínú ọgbà yìí?
Mi ti bá o.
Jọ tí ẹ jẹ́ kí n bèrè kankan lọ́wọ́.
Ibi tẹ bá ti jọ kóra yín tẹ bá bò sí ẹ jọ ń torí títọ́ lọ́hùn ṣeré mi àti ṣẹkọ lówó pọ̀ rẹ̀ ni. Kí ni ìṣòro ayé yín?
Àní mo fọjọ́ méjèèjì mi àríbá ìrí wọn, sàká máa jẹ́ ló fún yín, sàká máa jẹ́ ní. Èmi tí mo fọjọ́ méjì rí yín nínú rúùmù ẹ kóra yín mọ́lẹ̀ kòkòkò ẹ jẹ́wọ́.
Kò sígbà tí òṣì ní padà gbèpè.
Èpè wo?
O máa gbèpè. Ṣé wọn pójú mi lọ ṣe mú ẹ dé bíbá o fẹ́ máa fọwọ́ máa lalẹ̀ fẹ́mi sí àbí? Àtijọ́ dẹgbẹ́ tẹ́mi bá máa mọ̀ pọ̀ rẹ̀ àdá tẹ́ méjì tẹ́ fẹ́ bá mi sọ lélẹ̀, ẹ ti jọ jòkó, ẹ ti jọ pẹ́, ẹ ti jọ kún. Kí ni títí yín ná? Kí ló tẹ máa ń ṣe lára? Eyé máa ṣe lára, ìlara ò dáa. Ó dà ń pẹ́ ẹ méjèèjì ẹ wá ẹ mọ̀ èyí tó kàn yín kù. Mo fi yín lẹ̀ ibi tẹ́ bá bá bọ̀ sí yín dé wà lára yín.
But ìwọ gan ní ìríkùrì ni ẹ. Àní mo rí wọn nínú rúùmù. Ó ṣe wá ń dìnnà pé òun fẹ́. Àní mo múlẹ̀ fún yín kí ló ṣe yín. Àní mo rí wọn báyìí kọ̀ọ̀kọ̀rọ̀ pẹ̀lú ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé Búkì náà? Mo rí wọn.
Ọ̀pọ̀ ló ń sáré àti lówó ẹni mọ́kè yẹn ló gbàfẹ́. Orí mi
Tó máa fi léyìí ilé ìkẹlẹ̀ rí ẹni tó ní mọ́tò yìí, ẹni tó ní mọ́tò yìí, àgírí ló máa fi gba ₦200 lọ́wọ́ ẹ̀
olè ẹlẹ́dàá mi máa má sùn lọ.
Lẹ́gbàá lẹ́gbàá, mo fọ kámẹ́rì kan lè jẹta àná fún ẹ lówó òfin jíṣẹ́ o.
lélẹ́yìí. Wọ́n fẹ́ mi lówó.
Kámẹ́rì tọ́pákì bẹ́ẹ̀. Yé! Yé! Ah! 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 Lẹ́gbàá,
Kí ló ṣẹlẹ̀?
ayé ìfìyàtọ̀ o.
Ṣé òtẹ́ẹ̀lì wa láyé máa ti parẹ́ ni? Àbọ̀yé sí wa bàjẹ́ tó.
Èyí ò tẹ bàbá yóò lójú tí o.
Ní
Ó lè gbé fún omi ta, mo lè sọ sápò.
wọ́n wá ṣe mítìn ìbílẹ̀ àbíbáwò.
Wọ́n wá ṣèṣì náà ni.
Àwọn wo?
Àlesàlẹ̀ ni wọ́n.
Eléyìí tó ń lọ bí pé kò ní di.
Kì í ṣe bíi pé kò ní di, kò ní di rárá.
Eléyìí ní sùúrù, ṣọ́bọ̀ kébì ni mo kọ́kọ́ rí ìwọ òrí kò máa sí nǹkan kan bí náà.
Jọ kékeré yìí. Èmi ti ń rí tipẹ́. Kò ẹsẹ̀ ń wá bí.
Kì í ṣe pé ọmọ bàbá yìí ni.
Kò ẹsẹ̀ ń wá bí, kódà ó ṣàkọ́kú. Tó bá ti dé reception kan fẹ́ gan-an kọ́kọ́rọ́ kò ju bẹ́ẹ̀ náà lọ. Mo máa nà wọ́n ní adẹ́gbà kọ́kọ́rọ́ àbájá gẹ́gẹ́gẹ́gẹ́ bá dé eléyìí náà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ó bá àyàn jẹ jù, ó bá àyàn jẹ jù. Ìrí tèmi rí, mo rí gbogbo fi ṣàkọni o.
N kò bá jẹ́ kò ṣakọ,
Kò ṣeé ṣe kó kọ́wọ́ dẹ̀ dédé wà báyìí.
kò ṣakọ, ó ń gbéṣẹ́ bọ́lá ṣe dá nìyẹn àbúṣe rìn nìyẹn.
Tó bó ṣe ń lọ rè.
Kódà kó a máa bọ́ sọ́ọ̀nù yàrá, a máa bọ́ ìbólè parí ẹ̀sìn rẹ̀ bí ọwọ́ rẹ̀ dé nìyẹn.
Jọ má bínú jọ, báwo lọ ṣe irú kí láyé ìwà fẹ́ dábàá?
Wọ́n bá parí ikú ni.
Ṣé òtẹ́ẹ̀lì wa láyé tí fẹ́ parẹ́ ni?
Gbogbo ayé ni.
Báwo náà ṣe wá gà tó fúnra wọn tí bàbá ẹ̀ máa wá tó bó ṣe tó yìí? Báwo náà ṣe máa wà?
Bọ́ ṣe ń ṣe pàpà kú.
Báwo ni ìfẹ́ balance?
Máa gbé ṣé èmi mo kọ́kọ́ ń pè bí àwọn wá bí o ìgbà máa ń gbé kì í ṣe wọn. Máa gbé ṣọ́ọ̀nì pa ọmọkùnrin sí ọmọbìnrin sótẹ́ẹ̀lì wa, ṣọ́ọ̀nì pa ọmọbìnrin sótẹ́ẹ̀lì àwọn bó ṣe àwọn ṣẹ̀ṣẹ̀ ń wá wọn. Pé kàkà lé ní léjì.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Kí ni kí tún ni?
Àwọn yìí àwọn kọ́sọ́mà kan bọ̀, ọmọ àtìyá, ọmọ àtìyá.
Bẹ́ẹ̀ ó ga o. Ó dẹ̀ pé kọ́sọ́mà yìí wọ́dà ní opposite, wọ́dà ní opposite ní gbogbo kọ́sọ́mà yìí.
Mi ò understand o. Ṣé ìyá àtọmọ rẹ̀ wọ́n wá nísòro ṣó fẹ́ ṣe birthday fún ìyá ẹ̀, wọ́n á gbé ìyá ẹ̀ wá bí pé wọ́n fẹ́ book room ní àbáwò?
Ṣé kọ́mọ bá jọmọ rẹ á kẹ́nu bọ́lá ẹ̀ lẹ́nu ní gbangba?
Àkùmọ̀ sí tọ́kì ṣe kò sí tọ́kì ṣe lóyìnbó, àwọn méjèèjì ò lè máa fẹ́ràn wọn.
Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ nà ní. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ nà ní o.
Nígbà
Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ nà ní o. Ọlọ́run, ṣé o rí tíráì kó má wà lẹ́nu géètì o? O mọ bó ṣe ń lọ ló tẹ̀lé ọ̀nṣọ́ máa ti yá o. Ọ̀nà ìwà ṣẹ̀ṣẹ̀ nà ní o.
rárá o, má sọ bẹ́ẹ̀ o.
Ọ̀nṣọ́ máa ti yá. Jọ̀ má bínú, ṣé
Báwọn méjèèjì bọ́yì wọn ò ṣọwọ́n àtìyà báyìí.
jọ̀ ṣé ọmọ á máa kẹ́nu bọ́yà rẹ̀ lẹ́nu ní gbangba?
Kò sí tí ò ṣẹlẹ̀ o. Nílùú òyìnbó bá ṣe máa ń gbọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, ọmọ kìsì yẹ o. Ṣé báwọn méjèèjì wọ́n ń rán àwọn?
Ó dáa, for your information, ọ̀nṣọ́ máa ti yá o. Àlè sálèrè wọn máa yọra lé àlè ni wọn ṣe ń wá bí nìyẹn. Kódà bó ṣe wà yìí kó bá bá wọn ní yàrá ẹ̀nu ayá ẹ̀ ó máa bù tán ni. Ìjọ kan mọ́lá tún yàrá wọn ṣe níbi tí ọkùnrin wà nílé. Àfìgbà mo kàn gbọ́ lísàlẹ̀ kí nǹkan ṣe háò háò háò, àwọn ọ̀gá wọ́n máa ti bo ọmọ pa
Tí bá máa gbọ́ ẹ dáadáa, èèyàn máa wà sálẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, òun àwa bò pa.
ọmọkùnrin àwọn àǹsàlẹ̀.
Bí bárábìnrin ṣe wà, ó máa ń bòyàn tán rárá ní.
Ó máa bò pa ni.
Ó máa bòyàn tán mọ́lẹ̀.
Ó máa bò tán yányán ni.
Wọn ò ní yí èèyàn lábẹ́ ẹ̀.
Owó rẹ̀ máa sàn pé ìyàwó àlùbẹ̀
Èèyàn bá gùn tó ní, wọn ò ní rí lábẹ́ rárá.
lọ́mọbìnrin yìí
Kátẹ̀wà ló lára díẹ̀ tó lómi lára, wọn ò ní rí náà.
abo ẹ̀ pa.
Á bòyàn pa.
Àmọ́ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá bí
Mo gbèdì fún ilé wọn lọ́lá bò pa ní yín.
wọ́n léyìí
Ẹ pẹ̀lẹ́, wọ́n náà bòyàn pa, kò sí wàhálà, kò sí wàhálà.
bí máa ká pẹ́ńtà rẹ̀ kó bí a má tún oríṣiríṣi o bí
Àbòsí ló máa pa ẹ́. Gbogbo ẹ̀jẹ̀ ẹlẹ́dọ̀ burúkú tẹ̀ bẹ̀rẹ̀ sí ní rò kiri.
lẹ́gbàá lẹ́gbàá lẹ́gbàá, mo fi Ọlọ́run búra, kò sí tó tún máa gbọ́ lẹ́nu mi mọ́. Mo ìjọba kàn ẹ́, ìjọba kàn ẹ́, ìjọba kàn ẹ́, máa sọ fún ẹ pé
Àbọ̀ ń jẹ́ wèrè wọ́n ṣe wọ́n wá gbéyàwó tèmi wá bí àbí máa aṣọ orí burúkú táwọn eléyìí ṣe.
jọ má bínú.
Wọ́n bá gbéyàwó bá bí máa fún bí.
Ó lè wo, ó lè wo.
Má èmi ò lè wò bí.
Ṣé orí bọ̀dà kan gbé wá yẹn? Ọ̀kọ̀lọ́kọ̀ ni wọ́n. Àǹtí tó gbé wọn wá, ìyàwó níyàwó ni wọ́n. Kò sẹ́ni kò lè yí kàn.
Bọ́n ṣe yan ayé tí wọ́n nìyẹn.
Kò sẹ́ni kò lè yí kàn.
Bọ́n ṣe yan ayé tí wọ́n nìyẹn. Àmẹ́yàn kan wá gbéyàwó tèmi wá bí.
Wọ́n yìí gbé wá. Kí màá ṣe?
Ṣá farabalẹ̀.
Má nà mí lékè o.
Ta ló fẹ́ nù ẹ́?
Má nà mí lékè o.
Ta ni?
Má nà mí lékè o. Ó kò ní gbà.
Ta ló máa gbẹ́ ẹ níke? Ohun tó máa gbá ẹ, ohun tó máa gbá ẹ nínú òtẹ́ẹ̀lì ó wà lára ẹ fúnra ẹ. Èmi àgbẹ̀ ẹ níke, àbórí ẹ ti burú.
Kò sí
Wàláì wọ́n jẹ́ òun bá mi gbogbo mọ́tò tó wá bí màá fọ́ gíláàsì.
kò sí kò lè ṣẹlẹ̀ àbẹ́ ọ̀run. Kò sí kò lè ṣẹlẹ̀ àbẹ́ ọ̀run.
Òṣì èrè. Wọ́n máa dípọ́n máa gbé àwọn tèmi wá bí àbórí ẹ burú yànù. Orí ẹ ti yí.
Ìdẹ̀ mú kí wá sáré mi jókè mọ́ mi.
Wàá gbà lọ́wọ́ mi o.
Àìtí ìgbéyàwó rẹ̀ bí o ti ń kọra.
Wàá gbà lọ́wọ́ mi, wàá gbà ké, wàá gbà ké.
N kò lè tẹ̀lé lọ kọ̀rọ̀.
Súnmọ́ bí kò wàá gbà ké.
N kò lè tẹ̀lé lọ.
Gbà ké.
N kò tẹ̀lé ẹ.
Àṣì wà mú kí ẹ lọ́dọ̀ Búkì reception, orí ẹ ti bàjẹ́. Búkì Búkì.
Ah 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 ah, ó dà pé wọ́dà náà fọ́sìtì bókì náà wà ń bẹ̀rẹ̀ kí mi náà lọ bá ó kú gbàjẹ́ mi náà lọ.
Mo ń fẹ́ ò dáhùn bó ṣe rí.
Ó gbàjẹ́ mi lọ. Èmi dẹ̀ tún èmi tún lẹ́wà díẹ̀. Mo yàtọ̀ sí kíní kan dáńkù yìí. Bókì.
Kí ni gbogbo rádàràdà yìí ná? Torí ẹ̀ ló ti dáwọ́ bọ gíláàsì mọ́tò gbàgbàgbàgbà bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú.
Sójà dáńfó lójú ẹ ni.
Ẹ má bínú.
Láyéláyé mọ́tò bá mi dán wò mọ́ o. Ṣé ọ̀dà ṣé mò ń ṣe taxify ni àbí mò ń ṣe Uber àbí mo jọ cabman?
Bó ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ nà, ṣe bẹ́ẹ̀ yẹn kan lẹ gbé yìí.
Èèyàn kan mo gbé yìí.
Ẹ rọra.
Ilé ìtura Hotel, Hotel, ilé ìtura Hotel, Hotel.
Ẹ kálẹ́ o.
Ẹ ǹlẹ́.
Ah, madam. Ẹ kálẹ́.
Ẹ̀yin tọ́fà ni.
Àwa ni o.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé wa.
Bóòni.
Ẹ ṣé ọjọ́ mà. A ní ká wá gbọ́ èsì kan tí ẹ bá sọ fọ́kọ yín.
Olúwa ló ṣeun.
Táwa bá yín ní ọ́fíìsì ń jọ yín.
Ṣé wọ́n ti fún yín sẹ́yìn?
Well, ọ̀nà ṣe wá.
Torí ẹ̀ náà la ṣe wá mà. Ó yẹ kí bá wa sọ fún ọkọ yín mà.
Mo ti rántí yín. Tẹ kó fíìsì yín wá kó ní ṣọ́ọ̀bù.
Exactly ma.
Fíìsì yín kò dáa. Ẹ lè rí sẹ́.
Kí ló dé mọ̀?
Ẹ lè rí sẹ́. Ṣé ẹ rí ẹ̀mí sí róòdù ibi tí ẹ bá sẹ́ wá ẹ lè rí bẹ̀. Nígbà máa gbé fíìsì yín òun ọkọ mi kódà ọwọ́ èmi gan fúnra lára. Ọ̀ lè gbà yín. Ó ní wọ́n ní pé kì í ṣe irú yín ni wọ́n gbà níbi sí àwọn. Sọ ibi sí àwọn òun, ibi sí àwọn òun. Ìyẹn láti kún kọ́kọ́ bí wọn kọ́kọ́ lè gbà sí o.
How?
Wọ́n kàn fi ń gbá ní àwọn pìpù.
Ẹ jọ̀ọ́ mà, ṣé wọ́n ka nǹkan tẹ fún wọn ṣá?
Madam, ẹ jọ̀ọ́, nǹkan tí ẹnìkejì mi sọ́dà pé kò yé yín. As in CV ta kó fún yín jọ yẹn, ṣé ẹ bá kó fún ọ̀wọ́ yẹn wọ́n dẹ̀ kà wọ́n rí nǹkan tó wà nínú ẹ̀.
Kódà àní wọ́n sọ wípé ó wọ́ èmi gan fúnra lára mi.
Oh.
Ẹ̀mí wọn pé ìwọ̀n yẹn ẹ̀ sáàpù. Ẹ̀mí wọn pé kìí ṣe tó bẹ̀rẹ̀ ṣe mọ̀wé tó.
Ẹ jọ̀ọ́ mà, tún wọn la gbé jáde kó sọ́ọ̀tù wá wà òkè mà.
Kò sí sẹ́rù bẹ́ẹ̀. Ṣé mo jẹ́ ìgbé káwọn kò sí sẹ́rù bẹ́ẹ̀? Ẹ jákòó ní kí ẹ ti ń jí èmi lọ́wọ́. Mo ń sí ẹ̀wà lọ́wọ́. Tẹ́jú mo sọ pàmbólábòlà ebi yín pa mí. Kì í ṣe irú yín. Qualification yín ò gbé.
Ẹ jọ̀ọ́ mà.
Ẹ wọ ẹ wọ ẹ yàkùn ẹ̀rọ èmi lójú ebi ń pa mí. Mo ń sí ẹ̀wà lọ́wọ́ mẹ́jọ kọ́ mi jóná. Èmi ò sán kiri jẹ.
Ẹ jọ̀ọ́ mà,
Ah.
tún wọn la gbé jáde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà. Nǹkan kan wà tèmi ń rí o, bí ẹ̀yin ò rí yẹn. Ẹ dẹ̀ sọ pé wọ́n máa yí gbé nǹkan tá a gbé fún ó sọ mẹ́ta fọ́pẹ́ ṣá.
Pẹ̀lú nǹkan tó ń sọ yìí, ó gbé fọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ ò rí nǹkan kan kà nínú ẹ̀. Mi ò rò pé ó lọ skul rárá. Pẹ̀lú tóbìnrin ṣe dánú fún wájọ́ yẹn.
Ẹ̀gbọ́n ẹ wo. Thank God pé photocopy la gbé fún wọn. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ. Ẹ ká máa lọ.
Yí padà, Jésù fẹ́ dé. Ìwọ tó mú gbó, jáwọ́ nínú igbó mímu, torí Jésù fẹ́ dé. Ìwọ tó ń gba ọ̀kadà tó kì í sanwó ìsọ̀límẹ̀tì onísọ̀límẹ̀tì pé jáwọ́, Jésù fẹ́ dé.
Òun ló rán mi sí yín. Ẹ̀mí Ọlọ́run jẹ́ kí n mọ̀ pé ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, èṣù ti gba àkóso níbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Èṣù gba àkóso.
Lásì nǹkan tẹ́ ẹ máa ṣe, jí màtà, ẹ máa gba àwẹ̀ fúnfun ọjọ́ 7. Tẹ́ ẹ bá wá gba àwẹ̀ yẹn, bọ́lá ti ń bẹ tẹ́ ẹ náà ń bẹ, Ọlọ́run máa fi ara wọ̀nyí. Àmọ́ gbogbo nǹkan tẹ́ ẹ bá rí, ẹ má dẹ́jà o, ẹ ní ìkẹsàrà fún.
Màá gbààwẹ̀ funfun ọjọ́ 7.
Bẹ́ẹ̀ ni.
Kí n dẹ̀ má dẹ́jà.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́, Jésù àwa pẹ̀lú yín.
Àlàáfíà o.
Ẹ ṣe mọ, ẹ wá ẹ wá ẹ wá, ẹ má lọ. Ẹ gbọ́dọ̀ jẹ́rú tó yẹn fún mi.
Ṣé kìí ṣe pé ẹ fẹ́ fún mi lówó?
Ẹ wo bí ẹ̀yin kọ́ ni mo fẹ́ fún lówó. Owó tí mo fẹ́ fún yín, ẹ bá mú sílé Ọlọ́run ni.
Ọ̀fẹ́ la fi fún mi, Ọlọ́run ní ká gbowó.
Alẹ́ yìí kọ́ ni mo fẹ́ fún lówó, ẹ bá mú ẹ bá ń kó sílé Ọlọ́run ni.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run túbọ̀ máa bùkún nígbà yẹn.
Àmín Jésù, ẹ gbà.
Èmi kọ́ lẹ fún lówó, Ọlọ́run lẹ fún lówó.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan. Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa.
Àwọn tó bá lóun bọ̀ ń bí náà dàbà.
Ṣadé, Fọláṣadé.
Yes.
Ayi, gbọ́ báàgì tí mo gbé sínú yàrá ní ọ̀sán ń bó lọ gbé sí.
Ṣé torí báàgì ló fi wá mi ẹ?
Mo gbé nínú ọmọ mi gbọ́sọ̀ wèrè níbo lọ gbé báàgì sí.
Ìgbà tí mo wọnú yàrá tí mo túnú báàgì ẹ, mo rò pé ẹrù tó wà ń bẹ̀ ò fẹ́ wúlò, èmi ti gbé sẹ́yìn kùlé.
Ah, mo dáràn, ẹrù wo ni onítùmọ̀? Ẹrù tó wà ní onítùmọ̀ torí wọ́n jẹ́ sọ kíní kan fún ọ sọ láyé rẹ táyé rẹ ó fi parẹ́ kéde sọ táyé ó fi parẹ́, táyé ó fi parẹ́ pátápátá. Tí bá gbé nǹkan wọnú ilé mọ́mọ́ kankan tí bá tún gbé wọnú ilé mọ́ o, mọ́mọ́ kankan tí bá gbé wọnú ilé mọ́ o. Ah, kí ni gbogbo sí iná? Ṣé ìwọ ọmọ kan tó wà ní báàgì ni?
Ẹ̀ ṣó wá ju báàgì lọ ni?
Sójú báàgì lọ, èyí tó wà ní báàgì ó ju gbogbo mọ̀lẹ́bí yìí lọ. Níbo ló gbé sí? Níbo ló gbé sí mo bèrè?
Ó wà lẹ́yìn kùlé kó má parẹ́.
Ah, agbátẹni jẹ́mọ̀ nílé ìkẹ́.
Ọ̀pọ̀ Ọwọ́ rẹ̀ fi ráyè kò dẹ̀ gan. Ọ̀pọ̀ ń sáré àtìlà ẹni bí wọ́n ń gbèrò láti jábọ́. Apalala ìgúnpá nìyẹn kan.
Sábà ṣé room tó mú mi lọ ni?
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jèrè.
Bẹ́ẹ̀ni sá. I really believe pé náà standard room tó wà lókè ló fẹ́ mú mi lọ ni.
Ah, ẹ wo uncle, ẹ má jẹ́ n parọ́ tán yín. Kò sí nǹkan tó wà ní standard room tí ò sí bí báyìí náà.
Okay.
Tó ti yé yín. Sẹ́ẹ̀rí standard room tẹ́tẹ́ sọ yẹn gan, ariwo lásán, packaging lásán ni. Sẹ́ẹ̀rí room táwa yìí, AC room yìí, òun ló ṣiṣẹ́ ju ní gbogbo hòtẹ́ẹ̀lì.
Are you sure?
Ah, bẹ́ẹ̀ díẹ̀, room 101.
Yeah.
Àìmọye àwọn customer mi gan tó jẹ́ pé wọ́n máa ń pè mí pé 101 làwọn fẹ́ sùn, 101 làwọn fẹ́ sùn, wìtìwìtì ni àwọn èèyàn máa. Àwọn ọmọ wa wò pé irú yín gbà tá a dẹ̀ ti ní irú yín, bá sáà rí irú yín ládùúgbò, bí ẹ tẹ́ bá jẹ́ bí ẹ̀gbọ́n sí wa, àyà á jẹ́ bí ọ̀rẹ́ mi lè tì yín lọ bí tí ò dáa.
Oh baby, ṣó tẹ rí? Bí mo tẹ̀ ṣe feel bed yìí, ó strong dáadáa, so mi mind, yeah. Àti pé bí mo ṣe wọlé gan, spirit mi lọ pẹ̀lú ẹ̀, so kò bad.
Okay, ó like ẹ.
Problem, of course, yes.
Spirit gidi ló ń bá yín rìn.
Tó bá yẹ tó yẹ pé ó like ẹ, kò sí problem. Àwọn ọmọ tó ṣẹlẹ̀ ni pé mọ́tò mi tó wá ń ta yín bá mi clean ẹ̀.
Okay sir.
Mò ń bọ̀, o ti bọ̀, má pẹ́ o.
Ẹ sí ẹ ní need anything sir.
Alright, baby. Tí n bá ní dẹ́ni sí, máa pè é.
All right. Yé mi wọ́n sùn.
Ilé ìtura.
O baby, o tẹ̀ tí rí anything. So wọn tó mo promise ẹ nílò máa enjoy yìí, and you can see, in fact, o tẹ̀ tí rí nǹkan kan. Yeah, let's go.
Kúdí! Ah! Ẹ gbà mí. Kí ló dé? Ọwọ́ mi ìwọ ló fi ń gbòǹgbò àbúrò ẹ̀ ní ẹni tó Kúdí Kúdí. Ah! Ìyá Túndé.
Irọ́, Felicia lórúkọ mi, dàbí pé wọ́n ṣe mistake ni o, wọ́n mistake ọkọ̀ ni o.
Èmi èmi ṣe
Felicia.
kí ni yóò.
Ẹbí ò ló ṣe. Ẹbí ò.
Àwọn tó ń lépa mi, àwọn kọ́ ló dá mi rí. Ọba tẹni jẹ́, ẹ ò lè bá wọn.
Ọ̀ṣun gbà mí! Ọ̀ṣun fún mi ta lọ́wọ́ mi ọ̀tá mi! Ta ló ṣe lè fún mi? Ọ̀yọ́ bí ọmọ rẹ̀! Ọ̀ṣun fún mi! Ta ló ṣe lè fún mi? Ọ̀ṣun! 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 Ẹ̀yin ìyá mi, mo sì yín tó, mo ṣe pèsè tó mi, omi ò, ọ̀tọ̀, omi ò, ọ̀tọ̀.
Àti bí èèyàn ti ń sin ẹ̀sìn rèé sọ wá rí tí ń já mi láyà láti gbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, òun rí pé ìmọ̀ tó wà nínú rẹ̀ ó ń gbọ́dọ̀ báyìí bí kò pa mi nì, bí kò gbọ́gbọ́ ìkújẹ fún mi tí wọ́n bá yí ojú báyìí ẹ̀rọ sì bà mí.
Kí ló ṣẹlẹ̀? Omi pé kò sọ̀rọ̀ látàrọ̀.
Àwọn òwì kò ní kí wá yìí ikọ̀ ọwọ́ bọ̀ báyìí ni yóò wọ̀ báyìí yọ mìírí, yóò wọ̀ báyìí yọ mìírí bẹ́ẹ̀ tí wọ́n mi ọmọ mi náà gbé mo ń gbójú kúrò ń bẹ̀bẹ̀ ní pé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọ̀kan mẹ́wàá ti ṣẹlẹ̀ tọ́dá mi bá mi tèmi tó bá mi. Mo sì kìlọ̀ yìí sì fẹ́ lọ lọ́jọ́ òun. Ìfẹ́ gbọ́ ara rẹ̀ mi, ara fún mi, ara fún mi pé ìrìn yìí yóò padà yọ mí lẹ́sẹ̀ lẹ̀.
Wo ọ̀rẹ́ mi ní sùúrù.
Ẹ àmọ́ ọ̀rọ̀ àwọn Yorùbá tán ní adákẹ́ mọ́ fọ̀hún, wọ́n máa ń fìjà sínú ìjà ni o.
Òótọ́ ni ẹni tí ò sọ̀rọ̀ àmọ́ tinú ẹ̀ lóòótọ́. Standing wo bá a ṣe ń gbé gbọ́n láyé bẹ́ẹ̀ là ń pé gbọ́n lọ́run. Ó mọ nǹkan tá a máa ṣe tó bá ti délé, as in bóyá ń bọ̀ tó yẹn ń wọnú ilé báyìí báyìí gbé wá ni kò ṣe gbé fún. Ó sọ̀rọ̀ o kò sọ̀rọ̀, tó bá délé báyìí ìwọ kọ́kọ́ fèsì ẹ̀ ná, as in fèsì ẹ̀ pé kí ló wá ṣe lóòótẹ́, bèèrè pé ìgbà tó lọ lé làárọ̀ ṣó sọ fún ẹ pé òun bọ̀ lóòótẹ́. That's the first thing. Kò sọ fún ẹ pé òun bọ̀ lé làárọ̀. Tó bá bí wọ pé jọ kí ló wá ṣe lóòótẹ́, sọ fún pé wàtọ́rẹ́ wá ṣe meeting lóòótẹ́ ni.
Wọ́n mú mi ṣùgbọ́n ọ̀rọ̀ jẹ́ ẹ. Ọtí ń sọ ìtọ́jú ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọtún ti jẹ́ ti ọ̀rọ̀ kan náà dàrú. Ṣé ẹ fi ń pa wọ́n bọ? Ṣé ń fi ọ̀tá ìlọsẹ̀ mítìnì ni?
O nígbà tó bá máa fi béèrè pé kí ló wá ṣe lóòótẹ́ tó máa fi gbé yẹn wọlé, kò ọkàn ò ní sí bẹ̀rẹ̀ rárá. Wàá bí pé kí ló wá ṣe lóòótẹ́ o, Tó fi rí tó fi di pò ń rí ẹ. Àzìngbà tó ń lọ lé làárọ̀ kò sọ fẹ́ pò ń lọ sí hòtẹ́ẹ̀lì náà.
Ilé ìtura
Ìyẹn ló máa ń kọ́ káyà ẹ̀jẹ̀ tó máa ń kópa lóòótọ́ máa ní kí ló wàá ṣe.
ìwà ìgbàwájú ń gbẹ̀yìn ìgbàwájú ń gbẹ̀yìn ní ṣiṣẹ́ èèyàn mẹ́jọ pọ̀.
Jẹ́ kó yé pé kí ló wàá ṣe lóòótọ́. Wo ìgbójú la máa fi ṣe o.
Àrẹ̀mú mo fọ́.
Kí ló wàá ṣe lóòótọ́?
Mo fọ́.
Ṣé gbà tó ń lọ lé làárọ̀ ṣe sọ fẹ́ pò ń lọ sí hòtẹ́ẹ̀lì?
Sọ́ọ̀rí ju bí mo ti ń sọ̀rọ̀ yìí. Mo ti gbàgbọ́.
Bókùnrin ṣe rí mo sọ yẹn. Bó bá ṣe ń gbé wá, ìwọ gbé fún, má jẹ́ òtútù rárá. Tó bá ṣe ń délé báyìí, kọ́kọ́ gbé fún. Tó bá béèrè pé kí ni wàá ṣe lóòótẹ́, sọ fún pé wà tọ́rẹ̀ nípa wàá ṣe meeting lóòótẹ́. Pé after ìgbà tó ń lọ lé làárọ̀ kò sọ fún ẹ pé òun bọ̀ lóòótẹ́ náà, àbó sọ fún ẹ pé òtẹ́ ló ń bọ̀. Kí wá bí òun náà gan pé
Àbí ọmọ tí mo tún rò, àbí kí n sọ wípé kì í ṣe mi lọ́rẹ̀ tí mi ò tún dùn bá wọn.
ó sì lọ.
Kì í ṣe mi bí yẹn tó jọ mí ni kí í ṣe mí ọ ojú ọ̀rẹ́ rẹ̀ kúrin ní ọ pé àti pé gan pàápàá kí ló ń gan fúnra rẹ̀ lọ sí nírú ibẹ̀ yẹn.
O tiẹ̀ ní jẹ́ kó ṣàlàyé. Ìwọ máa kọ́ as in tó bá yẹn ń wọlé yẹn, ìwọ kọ́ gbé fún as in kó ní gbígbóná gan, as in kó hot gan, kó hot dáadáa. Ìgbójú ni o mọ̀, ó possible bóyá ń wọlé yẹn kó ti mú nǹkan. Ìwọ ti wá nǹkan bóyá ń rí báyìí, bóyá ń wọlé, bóyá as in bóyá rí tó ń wọlé báyìí, ìwọ kó fún straight.
Ọpọlọ rẹ ò ní dàrú. Ọpọlọ rẹ ò ní dàrú.
Sọ fún pé ọ̀gbẹ́ni kí ló wá ṣe lóòótẹ́, kò lè ná ẹ̀nà òun náà mọ̀, mo mọ̀, kò lè ṣe, mo mọ̀ nǹkan tí mi ń sọ. Báyìí wọlé, ìwọ kó fún sọ pé kí ló wá ṣe lóòótẹ́, kí ni iṣẹ́ tó ṣe.
Wọ́n kò sí wàhálà,
Tó bá béèrè lọ́wọ́ ìwà pé kí ló wá ṣe lóòótẹ́, jẹ́ kó yẹ pé ìwà àtọ̀rẹ́ lẹ wá ṣe meeting lóòótẹ́.
ó ti yé mi. Àánú ti
Pé o ṣe ìgbàṣẹ́ kan, o fẹ́ máa supply wọn láwọn toiletries, pé wọ́n dẹ̀ ní pé kó wá wo sample.
Hotel, ilé ìtura. Hotel, hotel, ilé ìtura. Hotel. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi o. Ẹni gbẹ́ kó tó lẹ̀ fọ́ ọmọlàkejì kókó sí. Tí rohun bá jí sọ́fì, kò yẹ ká ké fún.
Lẹ́gbàá lẹ́gbàá
Ọgbọ́n gbọ́njú ìjàpá ló jẹ́ kó
lẹ́gbàá kìkì kó máa ṣe bẹ́ẹ̀ pàápàá. Ojú ti fìbí sẹ́lẹ̀, ó bá kájọ síbi ndé ronú ìjọba bínú tí o mọ̀ pé ilé kan lábẹ́ àwọn lẹ́nu iṣẹ́ yìí àjù méjì yẹn lọ. Ń bá dé bá ẹ, ó ti dé bá mi. Ó rà ké sí pé láti bí ìjẹta èmi náà kò gbádùn. Èmi àjọ máa sọ̀rọ̀ kájọ fọ̀rọ̀ ìwéra wọn nígbà ìwọ náà kò ti gbádùn, wọ́n máa gbádùn náà kò gbádùn rẹ̀. N kò gbádùn, ń bá dé wàá pè mí báyìí kan ṣá o, báyìí ká wo di o, adẹ́jọ́ ṣe kíni, adẹ́jọ́ wọ́n máa bàyọ sí i. Lẹ́gbàá kì í ṣe gangan bí èmi
Kò sí kankan.
bẹ́ẹ̀ tó ṣe ṣe báyìí jọ tí kì í ṣe n kò ṣe ọ̀rẹ́ rẹ mọ́, ṣé n kò ṣe ìyẹn rẹ mọ́, ó wà mọ́ mi kí ló dé máa gbọ́ wájú sí kí dé gangan mímí ṣe ní sí nǹkan kan máa kájọ wà máa ronú wà máa ronú, ṣé nǹkan dédé ronú lásán ni. Nàìjíríà gan ní ndé bá kọ́ ẹ máa ronú kí dé gangan.
Jẹjọ́ wọ̀ pé jẹta tí mo lọ kú síbẹ̀. Jẹjọ́ wọ̀ pé ìyàwó lébi ni wọ́n gbé wá síbi tó bímọ fún mi gọ̀gọ̀. Ìyàwó lébi tó bímọ fún mi gọ̀gọ̀ ló gbé wá síbi.
Máa wo bí wo bí má kè má kè má kè ọkùnrin yẹn ń dé bọ́kùnrin ikọ̀ mi yẹ ọkùnrin kékeré ṣòjò tíṣẹlẹ̀ kankan.
Ìyàwó lébi gọ̀gọ̀gọ̀gọ̀ ni wọ́n gbé wá síbi níjẹta. Tí mo fi dákú níbi tí mo dákú sílẹ̀, ìyàwó lébi gọ̀gọ̀ ni.
Ìyàwó lè fẹ́ sílé jẹ́jọ́ ń gbélé pọ́ọ̀gùn pọ́lọ́.
Ọlọ́ ọlọ́ ògùn ọlọ́ ìyàwó lébi ni.
Ẹ̀ẹ́ta obìnrin náà burú o. Ẹ ò fún obìnrin kò lè ṣe kẹ́. Ìyàwó rẹ̀.
Kí ló pè yìí sí?
Kí ló pè yìí sí? Kí ló pè yìí sí? Ẹ̀yin obìnrin mà jẹ́ nǹkan o.
Ayé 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 ayé.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá gbàjà wọlé.
Nígbà tí ìyàtọ̀ ló ṣe ẹyẹ bí mo máa ń ṣe ẹ̀ wọ́n pè mí bàbá ń ṣẹlẹ̀ sí ẹ̀yìn ẹ̀ máa kú pátápátá ni máa kú gbogbo ni wọ́n ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ kékeré àwọn obìnrin máa ẹ̀ máa yàyà kúyà o.
Ayé sí.
Ẹjọ́ sọ̀rọ̀ Mr. Aremu, ẹ kó ṣàlàyé náà. Ó yẹ ṣàlàyé, mo fẹ́ gbọ́ Àrẹ̀mú.
Ọmọ ìpé obìnrin tí ó wá bí ìjẹta tí chief kan gbé atọ́ gbé lókè táwọn ẹ̀kọ́ lẹ̀sìn mọ́ àsìkò yìí ti tó, àsìkò yìí ti tó, àsìkò yìí tó, tí àwọn ẹni hàn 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 bí ajá bí àgbẹ̀ ìyàwó ọ̀rẹ́ mi ni. Ìyàwó ọ̀rẹ́ mi ni kẹ àyẹ̀wò ọ̀rẹ́ àgbẹ̀ ṣe é pàpà ẹ kí ẹ ṣe ìwà àgbàjú kọ́ mi ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ẹ̀rọ àmì ìyàwó rẹ̀ ẹgbẹ́ lókè ẹ̀rọ tó kọ́ má dàkú adákú kẹ ìwà burúkú nìyẹn ìyàwó ọ̀rẹ́ mi ni.
Ayé mo sọ̀rọ̀ fún ẹ. Ó dẹ̀ gbọ́rọ̀ mi lọ sí television station.
Tẹ̀mísà ṣẹ̀ṣẹ̀ kan wálé mọ bó ṣe dùn mí tó ní òwò ọ̀rọ̀ mímí.
Wàá mú channel tó wù ẹ́, wàá ṣe sí gbogbo ayé kọ́ máa
Wọ́n ti dé bẹ́ẹ̀ dáadáa mi, ṣé wàá da obìnrin ìyàwó ọ̀rẹ́ mi ṣé ọ̀rẹ́ rẹ ẹ̀wà ń jọ ẹ̀wà ń jọ ẹ̀wà ń ti gbó. Kúkú rẹ ni o.
Ayé apìtì wọn náà lọ́dọ̀
Ọ̀rọ̀ mi àti wọn náà o. Òbí mi ní ti rẹ
Èmi lè mi sọ̀rọ̀ fún ẹ, mo wá pé gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ lé mi lórí.
Nígbà pé wọ́n àwọn èmi wo lè rí ọgbẹ́ ilé ayé ìfẹ́ fọ̀ wọ́n sí mi.
Èmi wo èmi wo lè wàhálà ojú wàhálà wàhálà.
Ọkọ ẹ máa lọ́wọ́ sọ́rí kọ̀ọ̀fẹ́ fọ̀ wọ́n sí mi máa bẹ́ẹ̀ ni
Yanjú gbogbo rẹ̀.
Ó wà láyé méjèèjì ẹ̀ ń rẹ́rìn. Ẹ pè é lẹ́nu ṣe.
Ọ̀sán bẹ́ẹ̀ náà ni.
Ká má parọ́ gangan, ayíkọ́ndún gangan lálábòsí o.
Wèrè làwọn méjèèjì.
Òun ló ń ṣe, òun ló dẹ̀ tún
Wàhálà sórí Mr. Rẹ̀mú yẹn náà kò ṣe káàánú bójú òun náà ni ó máa sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ sọ̀rọ̀ bàjẹ́ ni.
Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi. Lọ́wẹ́ lọ́wẹ́ lọ̀rọ̀ mi o. Ẹni gbẹ́ kótó lẹ̀ fọ́ ọmọlàkejì kókó sí. Tí rohun bá jí sọ́fì kò yẹ ká ké.
Péjú, kí ló ń ṣe ẹ́ báyìí? Ó di ẹlẹ́kẹrin tó ń wá bí lónìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Hey!
Ẹ káàsán.
Kí ló ṣẹlẹ̀? Bọ́ sí ibà.
Gbọ́dọ̀ bọ́ sí báyìí náà.
Bọ́ sí. Sọ́mi. Sọ́mi. Kọ́wọ́lẹ̀. Ìwọ ti lóyún yọ.
Mo lóyún, mo lóyún. Ṣé ẹ̀yin débi dókítà tàbí mo kó fún mi lóyún ni? Mo ní mo lóyún.
Ìwọ máa fi kọ́ṣọ́ bèrè kọ́ṣọ́ lọ́wọ́ mi.
Ń gbọ́ olóyún.
Ìwọ fún àbúrò mi lóyún.
Kí ló mi ẹbí kọ́ mo fún lóyún náà. Ẹ fẹ́ rọra náà, kí ló ṣẹlẹ̀?
Tani? Tani fún lóyún? Ọ̀la! Ìwọ fún àbúrò tèmi lóyún. Má bọ̀. Má bọ̀. Ọ̀la màá yẹ kó mọ̀. Báwo eruku ni mò ń bá tó? Nso. Nso.
Ọ̀rọ̀ ayé ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Ẹ bó ṣe kó bí sí bomi ṣá lórí nǹkan tí mi ò ṣe. Ẹ bọ́ lọ́hùn wájú orí yín burú.
Ibà ni àbí. Ilé olóyún tó fẹ́ lóyún ilé àbí. Nígbàjọ́.
Lóòótọ́ ni kí ni? Ó fún lóyún.
Ẹ lóòótọ́ mo fún bọ́ ẹ̀kan ṣo péré.
Ẹ̀kan ṣo péré.
Sẹ́gbọ̀.
Ṣé o gbogbo bí mi ṣe ń jáde tí mi ò kì í sí nílé, ò ń gbé ọmọ ìwá sínú ilé ìwà bá sùn.
Rárá, ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀. Mi ò gbé wá sínú ilé rí. Kò wá ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó ṣiṣẹ́ lótẹ̀ yẹn ni.
Ọ̀dọ̀ rẹ̀ tó ṣiṣẹ́ lótẹ́ ló ti ń bá sùn. Àlàyé wa, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Òun náà ló gbọ́ yẹn. Ṣé orí tọ́rọ̀ bá rí báyìí, ó kú mọ̀ pé àwọn méjèèjì wọn kì í ṣọmọdé. Jẹ́ àwa bá ṣe máa ṣàtúnṣe bẹ̀, tọ́jọ́ máa máa gbé tí ò dẹ̀ ní sí wàhálà. Wọ́n ń ṣọmọdé náà.
Alẹ́ stop. Àwọn tẹ̀sán irú dà bí mi. Àwọn tó yẹ pé babaláyé mi kan, babaláyé mi 5M ló máa fún lórí èwe wáyé.
Ó fẹ́ tà fún babaláyé.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gbọ́n ẹ̀ lélẹ́yìí. Ẹ ṣe bówó ni 5M dẹ̀ ni wàá lọ ṣe sùúrù. Sórí tọ́rọ̀ bá ti di báyìí, a máa wá sọ́dọ̀ yẹn, a máa wá ṣe introduction. Gbogbo owó tá a bá ní a máa ná ń bẹ̀. Kó máa wá ṣèṣirò ẹ̀ tó bá káyé tó fẹ́ ó ti dáa.
Kí ló kàn pẹ̀lú introduction? Èyí fẹ́ gbowó orí ẹ̀ ni.
Ṣé wàá ló bí ni?
Tó bá yẹ nìkan ra stop ẹ̀ bọ́ ẹ̀ wáyé kò lọ́ọ̀bì kankan. Ibi lọ́wọ́ máa gbé, ibi lọ́wọ́ máa sùn. Ẹ̀mí tó máa ṣe fún mi, màá lọ sílé sìn, màá lọ kó ẹ̀rú ẹ̀, màá kó wá sí ibà yìí. Màá sọ fún mọ́mi wá pé ó sì wà ń lé ọkọ o, oúnjẹ ìfẹ́ ti yá mi àtọ́ mi jẹ. Tí n bá rí ẹ lè wa, tí n bá rí ẹ, wọ́n lọ́ máa pa ẹ nì.
Ọ̀gbẹ́ni, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó sì máa bá yín lọ lé.
Ṣé báwo?
Jẹ́ ká yanjú.
Abẹ́ bá ṣe jàre gíláà. Bọ́ọ̀lù ẹ̀jọ̀.
Ó yẹ kí n máa bẹ̀ sùn. Ó ráyè ẹ̀. Bó ṣe jẹ́ kí n fi kíní gbẹ̀ṣẹ̀. Àtòrí wèrè tiẹ̀ náà ń bò ń bẹ̀ sùn, ó mọ̀ pé máa lóyún. Kẹ kóṣì kúrò nínú compound. Idiot. Ibi ọba rí kò gbà ó. Torórí burúkú ní ìtò ṣe yìí.
Jẹ́ ká lọ sọ́dọ̀ mọ́. Bá padà.
Kí ló dé tó ń sá fún mi? Ọ̀ṣunbùnmi, ṣé bí mi nìyẹ́ ẹ, má sá fún mi. Ọ̀ṣun, Ọ̀ṣun, Ọ̀ṣun àlókè mi lẹ́yìn ọ̀run. Èmi náà ni mo bí ẹ, kò yẹ kó sá fún mi. Máa bọ̀ wá bá mi ọkọ mi, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ọkọ mi, tó tún máa dẹ̀rù bà mí nílé ni.
Ọ̀ṣun ìlọ́dà. Irú àmì ara wo ló wá sọ mí báyìí? Ọ̀ṣunbùnmi ọkọ mi, ó ní kò tún wá fara hàn mí. Àmọ́ o, gbogbo ẹni tó ká mi lẹ́yìn ọ̀kan, ẹni tó pa gúnugún kì í kádùn, ẹni tó pa àkàlàmọ̀gò kì í ká oṣù. Ẹni tó bá pa lékelèké, ó di ọ̀run alákejì. Ẹ máa nìṣó, ọmọ mi ń bọ̀. Ọ̀ṣun, ẹ̀yin abiyamọ.
Ọlọ́run o, èmi mọ̀ pé báyìí lọ rí aṣọ ọdún. Ìsọ méjì fẹ́ cut, ó cut ìgbà kan. Tèmi ta, wọ́n ti lo megabyte mi tán.
Bọ̀dá rẹ̀ mu, bọ̀dá rẹ̀ mu, ọ̀bẹ ti gé mi lọ́wọ́, aṣọ bẹ́lẹ̀, ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe o. Ń tèmi bá kọ̀ sọ fún báyìí kàgbà pé àmúwọ́ Ọlọ́run. Gbogbo ìrònú tẹ̀ ń ronú yìí kò dáa kankan. Tẹ̀jẹ̀ mọ̀ wípé ẹ̀yin là ń wò lọ́ọ̀kan táwọn fi ń jíjà. Ẹ̀yin lẹ́nu ti rí ìtura nídìí iṣẹ́ yìí. Tá a bá rí irú mọ́tẹ̀ kan lọ́ ronú, kí la fẹ́ máa ṣe? Ẹ jọ̀ọ́, torí ọmọ ẹ̀bẹ̀ ló máa bẹ́yìn. Gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀ láyé yẹn ti ìyàwó yín, ẹ gbàgbé ẹ, ẹ kárí bí àmúwọ́ Ọlọ́run. Ó jẹ́ ti ṣẹlẹ̀, wọ́n ò lè ṣẹlẹ̀ mọ́ ẹ.
Ẹ wò bùrá rẹ̀, ẹ ti ẹ̀ pa ní tóun sọ yẹn tí ẹ gbọ́ tèmi o. Ìyàwó yìí ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ wá ti torí ẹ ní ẹ̀ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni ṣé ìwọ̀n pé tó ń kọ́ bọ̀ tó ẹ̀ ní iṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe yìí tẹ́ ẹ̀ mú fún un still náà ó ṣì ń ṣe ṣìnà. Tẹ́ ẹ̀ bá wá ṣiṣẹ́ mọ́ ń kọ́ èmi àti ọ̀rọ̀ yìí máa dá. Tẹ́ ẹ bá adára burúkú fún yín, ṣé ìlú tẹ́gbọ́n bí ẹgbẹ́ gbọ́ngàn ọ̀gá rẹ̀ mú á gbọ́kùnrin wá bá yín bẹ̀ ìjẹ́ ni ó máa wọ́ọ̀sì tó máa burú jáì. Èmi ò fọwọ́ sí pé kí n máa ṣiṣẹ́ mọ́ ọ. Tẹ́ bá ṣe ń ṣiṣẹ́ tẹ́ ṣe mú tó kọ́ pọ̀ ẹ̀dẹ̀ pé gbogbo obìnrin náà ìkan náà ni wọ́n àwọn máa pẹ́ wọn, àwọn máa pẹ́ wọn ni àbí ẹ̀rọ ìkéré gbogbo wọn ni wọ́n ní ibi tó kù sí. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe nìyẹn, ẹ máa wá bá ṣe máa pẹ́ náà ní bẹ́ẹ̀ ṣe máa bá wí bí ó ṣe ní ṣe mí.
Ẹ wo gbogbo tó náà sọ̀rọ̀ náà bíi pé kò fún ní word of advice náà ni, àti pé àwọn yóò lè ṣe bí ẹ̀mọ̀ tó bá tiẹ̀ fẹ́ ṣe kò lè bí aṣọ tẹ̀ yìí mọ́, á gbọ́dọ̀ tó lọ tó jí tẹ́lẹ̀ ojú yóò ní rí.
Àtọ̀ kò ní tó wẹ̀wò mọ́, ó tó bẹ́ẹ̀ kẹ̀kẹ́ kò sí tó perfect ní wọn, yóò máa tọ́ wọn náà ni, yóò máa tọ́ wọn bí ọmọ kéèké ni. Dáre mú wọ̀ ní kí n má sa ẹ má.
Wọ́n sọ pé ìyàwó mi máa gbé ọkùnrin wá sí mítà àjọ ń gbé.
Tẹ́ ẹ bá ṣiṣẹ́ mọ́ ni obìnrin òun ṣe.
Wò ní pé tó bá tiẹ̀ máa ṣe tó pé mo ti mọ̀ pé òun ṣe kò ní wá sínú òtẹ̀lì mi.
Èmi wá bí báyìí ọ̀nà tó jì.
Á lọ. Báwo ni mò ń bá gbogbo yín jà pẹ̀lú méjèèjì bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ mo ń bá yín jà.
Kí la ṣe?
Kí ló tẹ̀ pè nígbà tẹ́ ṣe wedding?
Àti ìṣe wedding.
Ṣe wedding.
Kò sí ọkàn tó tì má rí inú yìí. Ìyẹn kí ló dé tẹ̀ fi ń bá mi sọ̀rọ̀ làákàyè wo ló wà lórí yín tẹ́ fẹ́ fi correct mi tí mo ti má rí? Kí ìdí láti máa bá mi sọ̀rọ̀ pé kí n má fi ṣẹlẹ̀ pé kí n má lọ? Ṣé tìjú tó lọ́wọ́ tó yẹ kó wà láyé yìí? Ibi tí mo ti ń ṣiṣẹ́ kọ́ gbé ìyàwó mi wá síbẹ̀ kọ́ wá bá ìyàwó mi lájọṣepọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn máa kí mi pé mo gbìyànjú pé mo try tí mo dùn láti jọ yìí. Tẹ́ ẹ bá ti má rí tán, òun kẹ́ ẹ má ṣe gbélé tẹ́ sọ̀rọ̀. Ìwọ lásán ló mọ ọtí ọjọ́ tó tí wà ládé tẹ́gbẹ́ wá kí fún ẹ bí wípé bọ́kùnrin kan lọ́dọ̀ ìyàwó òun bẹ́ẹ̀ sì ní bàjá ìwọ ló fẹ́ mi bó ṣe rí nìyẹn tó bá jẹ́ ìyàwó tiẹ̀ gángan ńkọ́ ìwọ náà jẹ́ fẹ́ di tiẹ̀ ògbé kọ́lu ẹ̀ ògbé kọ́lu ẹ̀ òun bẹ́ẹ̀ sì ní bàjá olóòrí jésì sì gbé kọ́kùnrin kan pè ẹ wá dá sọ̀rọ̀ tèmi èmi tí mo ti fẹ́ yàwó ẹgbẹ́ ẹ dá sọ̀rọ̀ mi gbàtọ́ ẹ tẹ́tẹ́ ẹ mọ bó ṣe rí lára ẹ má pẹ̀tù sí ọ̀nà kan ẹ má pẹ̀tù sí ọ̀nà kan gbàjọ́ ìṣẹ̀lẹ̀ sí irú yìí rí ẹ wò sílẹ̀ mo jẹ́ sí yìí bí òkú lókàlùkù ní ẹ má wà mí mọ́ o mo lè jókòó ní tọ́ílẹ̀tì mo lè.
Dáre Dáre Dáre, kí ni àti ìbá wọn sọ ń sìn tó ń sọ̀tọ̀?
Kò jẹ́ wàá fi bọ̀dá rẹ̀ múlẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n á sọ̀tàn dáadáa àti mọ́mì fún wa.
Ṣé lè ká máa bá wọn nídìí ẹ̀ ẹ̀gbọ́n ní àpè wọn ẹ̀ bá wọn sọ ẹ̀gbọ́n tó tọ́.
Bí àlá tí mo lá bó ṣe lọ nìyí.
Ìyá wa, ẹ ń ronú ni.
Wọ́n ń ronú o, wọ́n ń ronú gidigidi. Láti ìjẹta wọn ò jẹun, kódà wọn ò fi omi sẹ́nu báyìí. Títorí ẹ̀ ni mo ṣe lọ pàbúrò wọn.
Bẹ́ẹ̀ ni, gbogbo gbìyànjú wa láti ní kí wọ́n jẹun lótìtọ́, pàbó ló ń já sí.
Ìyá wa, kò sẹ́ni tí rẹ̀ ó sẹ̀sì tínú rẹ̀ ó dùn.
Àmọ́ ẹ má wàá jẹ́ kọ́rọ̀ yìí pín sọ́nà méjì, tí ó wàá ṣe kèrèkèrè pín sọ́nà mẹ́ta, tí ó wàá dóríta mẹ́ta, tí ń dààmú onílé, tí ń dààmú àlejò. Lóòótọ́ ejò lọmọ yín, àmọ́ síbẹ̀síbẹ̀ ìyá wa, akíkanjú obìnrin ni yín. Ìyá wa, ẹ dákun kẹ́ jèbùrẹ́.
Ó káre Ọ̀ṣun gbé mi. Òótọ́ ni àtùpà kò lè rídìí ara ẹ̀. Mi ò ródé gbogbo ibi tó ródé yìí. Ó ti wá ta mí lólobó nù. Ó ti dà alátiṣe mi, á má ti ṣe ara ẹ̀. Mò ń bọ̀.
Ìyá wa.
Yèyé o, Ọ̀ṣun o, omi o, àgbá o, Olúwẹ̀rí máa bójò o. Yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Mo wá nítorí àwọn tó ṣe ikú pa ọmọ mi Ọ̀ṣunbùnmi. Mi ò fẹ́ kí wọ́n ní ìsinmi láti èní ní ọ títí di ọjọ́ 7. Ọ̀ṣun kó bá mi pọnmi sí wọn níkùn, kó ṣe wọ́n ṣìbàṣìbò, kó ṣe wọ́n jálajàla, kó má jẹ́rú ayé, kó má jẹ́rú ọ̀run. Mo ti bọ omi, mo ti bọ odò, gbogbo tí mo bá wílẹ̀ ní àṣẹ́gun, àṣẹ, àṣẹ, àṣẹ.
Mo fẹ́ rọ̀gà ni.
Fún kí ni?
Ṣọwọ́ tí ẹlẹ́mi ọ̀gá wà ní tí mi ò fi lè rọ̀gà tó béèlì ọdún pé fún kẹ́ni.
Èmi rẹ̀ kí n máa kàtí kẹfẹ́ di ẹ̀. Mo náà lè rọ́gà, ẹ̀dẹ̀ lẹ fẹ́ rọ́gà, bí ẹ̀rí rọ́gà.
Ẹ má bínú, ẹ má bínú jàre. Mo ti rí ìgbà tẹ̀ ń bọ̀ wọ́n á rò pé irú àrífínrá dáadáa wò rè.
Àwọn ọmọ náà fẹ́ rí, àwọn fẹ́ rí, mo dẹ̀ rí pé wọn ò lè rí yín. Mo dẹ̀ ní wọn bí pé wọ́n gbé bọ́ǹbù sáyà, ẹ wo gbogbo gẹ̀ wọn ìkọ́ yọjú kan lọ. Kó má jẹ́ pé wọ́n.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀.
Ṣé kò ṣe nìkan ilẹ̀ tíjọ́ ṣiṣẹ́ ni? Èèyàn lóun fẹ́ rí mi, ó sọ pé kò lè rí mi. Kí ló dé fi jẹ́ kó rí mi? Ẹ mo ń gbọ́.
Máníjà kò yé mi mọ́ o. Gbogbo èrò ọkàn mi ni bí pé ẹ̀yin lẹ̀ ní wọn ní dì sí mi.
Èmi.
Wọ́n ti rí mi fi gan o. Kì í ṣe onìkan o, wọ́n ti rí mi fi gan o.
Kí ni ìṣòro ẹ̀ gangan náà? Ó lóun fẹ́ rí mi, ò dẹ̀ fẹ́ kó rí mi.
Bí bó ṣe ń ṣe bí pé wọ́n gbé bọ́ǹbù sára ni. Ibi kun apá bẹ́ẹ̀ wọ́n gbogbo àkọ́kọ́ bá lọ.
Ojú ọmọ ọmọ ṣùkú mi. Ọ̀yà bàbá. George. Má bínú jẹ́.
Èmi gbé bọ́ọ̀bù sára. Ẹ wo bóyá rí bí igbá tó fi ń kọ́ àmàlà àti wájú àtẹ̀yìn flat flat lọ́mọ tó máa ń jẹ́ pọ̀tà.
Wọ bí ẹ wọ́n náà fi. Oúnjẹ pòtà.
Ah, gbogbo epo jẹnẹrétọ̀ yìí bí ó máa ń jìta.
Oúnjẹ èpòtà ò dẹ̀ sọ fún mi.
Mi ò lè sọ fún yín kọ́ má bàbá yí ẹ̀jẹ̀ náà nígbà tí mo ti kìlọ̀ fún ẹ̀ lóhun ò ní ṣe mọ́. Èmọ́ ló fi rí mi fi.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀. Jẹ́ ká fi.
Máa dá sẹ̀ríyà fún mi ò lè sìn bímọ torí mo fẹ́ kúrò níbí.
Ó fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ fi ṣẹlẹ̀.
Ó fẹ́ fi ṣẹlẹ̀. O ò bá wa ṣiṣẹ́ ń bì báyìí mọ́. Ṣé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni àbí èèyàn kan ṣẹ̀ ẹ́?
Ẹ wo ọ̀gá, mi ò lè explain púpọ̀, mi ò kàn ṣiṣẹ́ mọ́ ni, mi fẹ́ ṣiṣẹ́ ń bí mọ́ ni, fẹ́ ṣiṣẹ́ mọ́ ni, olójúlójú ń tì.
Ok. O fẹ́ ṣiṣẹ́ mọ́. Ok, ó dàgbé sálárì tá à ń fún ẹ kéré àbí? A máa fi kún.
Ẹ wo ọ̀gá, kí sọ̀rọ̀ sálárì, mi ò fẹ́, mi ò ṣiṣẹ́ ń bímọ, ìjọ ẹ má bínú, mi ò ṣe mọ́.
Ẹ má sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ló nǹkan tó ń sọ dáadáa o. Abẹ́ta kò rò dáadáa, nǹkan tó lè ṣe rè. Ṣé wàá lọ rò dáadáa kó tó sọ nǹkan tó ń sọ yìí? Tó bá sọ pé bí a bá ti bọ̀wọ́ lù pé òṣìṣẹ́ ń bímọ nìyẹn o.
Kò sí wàhálà.
Kò sí wàhálà. Má ṣe bó ṣe ń ṣe yìí. Nígbà tó wà lọ́dọ̀ wa ń bí ibà yàrá bí nǹkan ṣe ń lọ síwájú tó ń lọ síwájú. Ó kàn lè sọ pé òṣìṣẹ́ mọ́. Kí ló ṣe é gangan? Yẹ kí n mọ̀. Lọ́dọ̀ àwọn ọmọ kan tá a máa ṣe, máa fún ẹ láyè kó lọ rò dáadáa. Ṣó ti yé? Bóyá tó bá dalẹ́ kémi àti ẹ ríra. Mo fẹ́ lọ ṣe meeting báyìí. Ṣó ti yẹ? Kó jẹ́ ká ríra. Kó o rò dáadáa.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ọ̀dà.
Ṣé dandan ni? Mo ní mi ò ṣe mọ́, ìtìjú ìtì fẹ́ pọ̀ ju tèmi lọ. Mi ò ṣe mọ́, ò bá rè sí bí sọ̀tún sósì, wọ́n á máa bẹ̀ mí lọ bẹ̀ mí bọ̀. Ewu lẹ̀bẹ̀ tó wà náà, wọ́n fi mí ṣe ẹ̀yẹ ni. Wọ́n gbé ìyàwó mi wá bí, ìyàwó lémi tó bímọ fún mi, wọ́n gbé wá bí wá rún. Ẹ̀dẹ̀ ní kí n máa kọ̀ntínú, kí n máa ṣiṣẹ́ bí lọ, irú iṣẹ́ wo ni mo fẹ́ máa ṣe? Kò sọjọ́ tí bá ti wọ rúùmù yẹn báyìí, orí máa ń fọ́ mi ni. Ó máa dàbẹ̀ pé kí kúkú kú sínú yàrá tí wọ́n ti báyàwó mi yẹn ṣe ni. Máa rántí ṣáà ni.
Àrẹ̀mú, sórí gbogbo bó ṣe ń dákẹ́ tó ń ṣe sìn tó ń sọ̀rọ̀ tó ń ṣe yìí, ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o. Owó náà mọ̀ pé kò dáa tíyàn bá gbé nǹkan sọ́kàn tí ò yanjú rẹ̀ kò dáa, yìí máa ń fa ibà. Àrẹ̀mú, báyìí mi sọ̀rọ̀ ẹbí ṣe ń bí ọ́ sọ fún mi nígbà tí wọn kì í ṣe arínúròde olùmọ̀rọ̀ ọkọ̀ àríwá àlá.
Ẹ ọkọ mi dákun ṣàánú mi, èmi ló sí ọ sí òsì ọ.
Ṣàngó ló máa pa ẹ́.
Bíbó.
Ṣọ̀pọ̀nà máa gbé e sókè, ó máa la ìmọ́lẹ̀ gbogbo tó ní máa fọ́ dànù ni. Ìwọ tí mo ti ń wò láti bí ìjẹta, ìwọ tó máa sùn sílẹ̀ tó mọ tó ń ṣẹlẹ̀ mọ́ tí máa ń ronú bíi pé kí n lọ wá sídìí kí n dàbò ẹ̀ lórí, kí gbogbo abẹ́ ẹ̀ tó fi ń ṣòṣì káàkiri yẹ kí n dá sídìí sí kó jẹ́ra dọ̀hùn. Ìwọ wá parọ́ fẹ́mi pé bẹ́ẹ̀ ni pé o mọ tó ṣẹlẹ̀ àbí? O sọ fún bẹ́ẹ̀ ni pé o mọ nǹkan tó ṣe nìyẹn o. Nìkìrì nìkìrì náà mo tún láyé òtún bíbí láyé pé kí ni wọ́n ṣe.
Ó ti
Wọ́n tún ní kí ló ṣe. Wọ́n gbé wá sí òtẹ́ẹ̀lì tẹ̀mí tí ń ṣiṣẹ́. Ayé mi, wọ́n gbé wọn wá sí òtẹ́ẹ̀lì tẹ̀mí tí ń ṣiṣẹ́ wá bá lájọṣepọ̀. Òfin mẹ́rin kí ló ṣe? Àbọ̀ lórí burúkú lélẹ́yìí. Fi ẹnu ara ẹ sọ tí mo ṣe tó lé tó báyìí tó fi ṣorí burúkú yẹn níbi tó lọ.
Ẹ ní sùúrù mọ́ tí mo jẹ́.
Ẹ lójú tó wá sí òtẹ́ẹ̀lì mi, kọ́ gbé ẹ wá sínú òtẹ́ẹ̀lì. Ìwọ ìyàwó ilé ìwọ tí mo fẹ́, wọ́n gbé ẹ wá sínú òtẹ́ẹ̀lì ọba.
Wọ́n mo sọ ọmọ ọlọ́bọ̀ ara o, mo sọ ọmọ ọlọ́bọ̀ ara, mo lọ sọ mítìn bẹ́ẹ̀ ni.
Mo dárò. Ṣé pé lóòótọ́ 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 Kúdí, ìwọ ni mo rí.
Wo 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 wo.
Ìwọ ló kúrò nínú ilé ni mo rí.
Wọ́n rẹ̀ mú ọtọ́ ọ̀rọ̀ jẹjẹ abára wa sọ. Sọ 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 ọtọ́ ọ̀rọ̀ jẹjẹ abára wa sọ. Ẹ dákun, ìwọ gbogbo kí ló ń kọ̀ ọ́ lọ ilé aláwo? Kí ló pa sọ̀rọ̀ ní aláwo? Nígbà tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ò yé mi. Ṣé bí Chevron lọ pé ọtí ń bá àwọn èèbò ṣe iṣẹ́? Bóun ní sẹ́ Chevron, bóun ló tún ṣe yí tó tún di wípé òun ṣiṣẹ́ nílé ìtura?
Torí mo sọ fún ẹ pé mo ń ṣiṣẹ́ ní Chevron. Nítorí mo parọ́ fún ẹ pé mo ń ṣiṣẹ́ ní gbogbo mo ti ń ṣiṣẹ́ lóòótọ́. Ìyẹn ni pé wọ́n ni mo rí àbí? Ìwọ lèmi rí.
Àwọn ọmọ lọ sẹ́mítì níbẹ̀ ni òpònú ni ọ́, ọ̀ nílò mi kankan kí lẹ́wù rẹ lè gbéra sókè lọ sí padúrú irú ọ̀fẹ́ mi. Ẹgbẹ́ kùtọ́ tó rọlá rẹ mu ṣé ìwọ sí ọ̀dà mi ọ̀dà lè ní ọ̀ wọ́n ṣe orí ọ̀rọ̀ èmi àti ẹ jàǹbá tà fún jàǹbá rà ní irú ìwọ ògbóhùn lèmi àti ẹ mọ̀pá àwọn ọmọ sunkún o ń tọ́ béèrè fún ọlọ́rí òun ṣé wọ́n nìkan lọ fẹ́ gbé lẹ́bù rẹ sókè? Èmi bá wà fẹ́ lẹ́bù ọ̀lọ́ ń tọ́ béèrè lórí jọjọjọjọjọ kó wájú mi àbẹ́ ọmọ gbọ́.
Kúdí, torí pé mo sọ fún ẹ pé mo ń ṣiṣẹ́ fún ọmọ èrè ṣiṣẹ́ fún ọmọ ṣe gbọ́kùnrin wa ká mi mọ́ òtẹ́ẹ̀lì. Ó dẹ̀ tún láyọ̀ tún bá mi sọ̀rọ̀. Mi ò gbàmọ́ mi gbàmọ́ mi gbàmọ́ mi gbàmọ́ mi gbàmọ́ mi ní sùúrù mọ́. Kí ni mo fẹ́ ṣe fún Kúdí ooo?
Hello. Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ mo ń bọ̀, ẹ dúró dè mí. Wọ́n ṣe máa máa kánjú nìyẹn ńgbà tí òye ń kánjú. Látàárọ̀ mo ti ń dúró dè o, kò pè mí gbà yẹn. Ẹ báwo ni?
Ẹ ti ń jáde lọ.
Bẹ́ẹ̀ ni, ṣé ó sì?
Mo tiẹ̀ fẹ́ rí yín náà tẹ́lẹ̀ fún kankan. Mo rí i pé Sunday ló yẹ kí n ti rí alert owó mi àti last week.
Aláàtì owó ẹ.
Mi ò wá rí i ni mo ṣe ní kí n béèrè pé ṣé kò sí nǹkan.
Sunday ló yẹ kí n ti gbé fún ẹ, kí n ti bù fún ẹ.
Bẹ́ẹ̀
Ṣé o rí tójú bá ń ṣe pin báyìí? Èèyàn máa ń yọ ọ̀hún ojú ni kójú gan lè rí i pé n tóun ṣe ò dáa. Tó bá rẹ́ nìkan tó ń hùwà tí ò dáa, ìwọ gan á wá bó ṣe máa wúrú wà yẹn sí i kó lè mọ̀ pé wà tóun wù kò dáa. Ó ṣáà ti jẹun. Owó ló kù tí mi ò fún ẹ. Owó yẹn mo mọ̀ ọ́ mọ̀ báyìí ni, mo mọ̀ ọ́ mọ̀ máa fún ẹ lówó mọ́ ni. Àtorí ó dàbí ẹ ń pé tí wò bá ní tìjú èmi ní tìjú, tó o bá dẹ̀ nìkan ṣe èmi nìkan ṣe. Ọjọ́ sí mo gbọ́tọ̀ rẹ̀ sọ pé vacancy kan wà ní hòtẹ́ẹ̀lì kó wá lọ ṣiṣẹ́, wọ́n lé olóòṣe. Bẹ́ẹ̀ náà ni tọ̀rẹ́ mi tó sílé pọ́njọ́ kìíní àná, kó o kàn wá ní kó wá dúró síbẹ̀ kó máa fún ẹ lówó, olóòlọ́. Wọ́n tún sí barbing saloon, wọ́n ní o máa wá manage ẹ̀, o ò tún lọ. Òun rówó ọ̀fẹ́ àbí? Tèmi náà bá wá mú owó mi tí mo tọ́jú ẹ̀ pamọ́ tí mi ò fún ẹ mọ́, wàá ṣe làákàyè orí á pé.
ẹ bọ́ sà, Ẹ ṣe rí ti tọ̀rẹ́ mi tó ń sọ yẹn. ₦15,000 ló ń gbà lóṣù lótẹ́ẹ̀lì yẹn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ kí 15,000 lẹ́ ń fún mi ní every week. So ₦60,000 dèmi dẹ̀ ń gbà ní oṣù báyẹn. So mi wà lè tún máa lọ waste time níbi kan kí n máa lọ ṣiṣẹ́ ₦15,000. So mo need better offer, iṣẹ́ tó máa tún ṣì gara díẹ̀, tó máa gara dáadáa, so that ọkàn mi á lè balẹ̀ dáadáa.
Èmi mà ti rẹ́ni tó ṣe barbing saloon tó fi kọ́lé. Barbing saloon náà ṣe lọ àbí? Sórí ọ̀lẹ ló fẹ́ yà. Ṣe bó ṣe ń jẹun? Sórí ìdí tí mo ṣiṣẹ́ ń fún ẹ lóúnjẹ, torí kó o máa jalè, kó o máa bá mi lórúkọ jẹ́ ni. Torí ẹ ló ṣiṣẹ́ ń ro oúnjẹ jẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, ebi á pa sọ́nọ́bà sí ẹ lára. Wọ́n sì máa lé ẹ jáde ńlé ìgbẹ̀yìn ni pẹ̀lú wá òṣì tó ń wù yẹn.
Bọ́sà. So bọ̀bọ̀ yìí ó wá bà tèmi jẹ́ mi báyà bí. Torí ó ti ń ṣiṣẹ́ lótẹ́, ó ti ń rí change díẹ̀ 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 díẹ̀. Ó wá ń wọ́nú àti jíjẹ tèmi torí mo lówó jù.
Hotel, ilé ìtura. Hotel, hotel, ilé ìtura. Hotel.
Irú kú wo ló rọrùn náà o? Àbí kí n sáré bẹ́ sẹ́nu mọ́tò ni? Irú mọ́tò ilé tó ń bọ̀, àbí kí n bẹ́ sí lẹ́nu ni? Ah, irọ́, má jẹ́ ṣe bẹ́ẹ̀. Tí n bá ní kí n bẹ́ sẹ́nu mọ́tò, àwọn èèyàn lè mọ, wọ́n lè fẹ́ sáré wá rescue mi. Ah, odò rè, tí n bá bẹ́ sódò, ta ló rescue mi? Kò sí.
Ẹni gbẹ́ kó tó lẹ̀ fọ́ ọmọlàkejì kókó sí tí rohun bá jí sọ́fì.
Ọ̀gá, ọ̀gá, ń bolo ogun ti wá, ń bolo ogun ti wá. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sùn ẹ̀. Bàbá, bàbá, olúwa mi. Nǹkan ti ṣe ń di o, nǹkan ṣe ń di o.
Lórí pé kan ìwọ ojú rẹ̀ gbogbo ewu lẹ́lẹ̀
Kí àbí wọ́n tọ̀ lé.
Kí ni?
Àwọn lọ, àwọn lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ wo Dáfídì àti Gòláyátì gan kò rògùn tó báyìí torí Dáfídì.
Ọmọ mi ò Orúkọ mi
Ọba Nebukadnessari gbogbo òtó yìí.
Ẹ̀mí ò rí rẹ̀ rí.
Kéèyàn sùn kó dẹ̀ máa yomi sálẹ̀.
Ó yé mi lẹ́nu.
Lẹ́yìn sọ ìdúró.
Ó yé mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ náà ṣe máa ń tẹ́ bá sùn báyìí bọ́ọ̀lù ṣe máa ń Ẹ máa parọ́ o.
Rárá rárá. Láíláí.
Omi ló ń jẹ́ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ń bọ̀ wá lójú sí báyìí. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Èmi ò tiẹ̀ wá mọ̀ báyìí, kò tí ì yé mi gangan báyìí.
Kí ló dé lọ́dọ̀ pásítọ̀ kan ní pásítọ̀ náà pásítọ̀ Olúwa?
Bí bá máa fà tẹ̀ máa lọ bá.
Kí lẹ sọ?
Wọ́n máa fà bá máa fà máa lọ bá kó máa gbàdúrà fún wọn.
Wọ́n máa gbàdúrà fún wọn. Ẹ tẹ́ wọ́n ń datọ́ lẹ́nu nǹkan.
Èmi ò dá tẹ́lẹ̀ ní ẹ̀rọ kan èyí ò ní rí.
Ẹ wo, ó tiẹ̀ dá mọ̀mọ́, wọ́n ní ẹni àwa lọ ọ̀nà làákù.
Èmi ló dé.
Wàhálà ti wà o.
Ẹ níbo?
Wàhálà tó wà gangan ló jẹ́ kí wọ́n bá yín.
Bí ibo?
Àbí bí bẹ́ẹ̀ náà ni mo ti ní kí wọ́n sọ fún yín. Sẹ́ẹ̀rí mo ti wà yìí, àfi bí mo ti sùn, mo bá lálàá lójú oorun pé mo kàn dé etí odò, mo bá bẹ́ sódò láì ṣe swimming pool.
Ẹ ọbẹ̀ sódò.
Mo bẹ́ sódò mi. Yàtọ̀ ṣe swimming pool o, odò tó lè gbé yẹn lọ.
Odò àgbà mi ńlá.
Nígbà tí wàá jí báyìí, mo làágùn débi pé gbogbo aṣọ mi wá tutù, mo wá wò pé irú àlá wèrè wo rè é? Mo ṣe wà yìí náà, mo ṣe wà, mo ṣe wà yìí, mo ṣe wà o. Mo ṣe wò pé kí n máa bọ̀, kí n máa bọ̀ pé kí ló ṣẹlẹ̀?
Omi ti fẹ́ tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu nù.
Ta ló fọ́ gbé lẹ́yìn?
Ẹlẹ́rìí ṣetán tí ó ṣàngí.
Àbórí elérú bàjẹ́ ni.
Ọmọdé ọmọ ògbọ́n pè lẹ́fọ̀. Ṣé orí kòkò tí mo gbé fún ọ? Ìkòkò ló lọ rèé gbé wá báyìí. Òní ni kò gbọdọ̀ dọ̀la o.
Kòkò ọ̀hún tí mo gbé lọ síbi.
Àfi kó lọ rèé gbé wá lónìí bó bá dọ̀la.
Èmi tí bá ti gbé kòkò wọ́n ti ní.
Ó tán lónìí èmi ò bó bá dọ̀la àwọn ìta mà lónìí olónìí báyìí ni.
Lónìí báyìí báyìí lásìkò yìí.
Tètè aré tètè báyìí. Eré.
Ẹ jọ ẹ mo ti fẹ́ sáré, ẹ̀yin náà bá wa jáde.
Ilẹ̀ lọ́ọ̀bì kankan mọ́ báyìí.
Ẹ tí ẹ gbọ́dọ̀ lọ. Ẹ mo ti dé tán, ṣé kí n gbé kòkò ni?
Kó o gbé kó máa gbé bọ̀ onígan
Kòkò Kẹ́mi gbé sasùn, Kẹ́mi gbé bẹ́ẹ̀dì ẹ̀gbẹ́ papọ̀.
Má dúró aré lẹ́lẹ́. Kí ló fi ṣeré bí ọmọ ejò ẹ̀?
Ṣe ń fẹ̀sà náà.
Ẹ pẹ̀lẹ́ kùsẹ́.
Wá ní kí ló máa ṣe bọ̀bọ̀ senior staff yìí?
Ọ̀pọ̀ ni ṣé wọ́n ṣẹ̀ mọ́ ni? Ṣé wọ́n pé bó ṣe máa ń ṣe jọ lọ́jọ́ orí wọn bá ṣé ní tiwa lọ́wọ́ ẹ̀ lọ́lé.
Ẹ receptionist, ẹ jọ ẹ má bínú. Níbo la fi kí 101 101? Ẹ 101 níbo kí fún mi ní kí 101. Ẹ fẹ́.
Ẹ wo ẹjọ́ yìí pọ̀ o.
Sọ gbádùn sá. Ẹ fún mi ní kí wọ́n lọ wà jáde.
Kí ló ń ṣe yín? Kí wọ́n lọ wọ̀ wò?
Ẹ wò ó, kò tiẹ̀ sí ìwé tó fẹ́ bá wọn ṣoṣo gate. Ẹ mọ̀ nǹkan.
Kẹ́ni.
From now till next year, wẹ́rẹ́ kì tó bá ń dòkó sí tẹ̀síwẹ́rẹ́ kì í yọ.
Yes.
Ẹ fẹ́ gbọ́dọ̀ yìí, mánéjà àti ní àgbẹ̀dọ̀ fún ní kì kankan, especially kí inú one one yẹn.
Yes. Wà nìyẹn.
Ṣé tó ṣé orí máníjà wà?
Wọ́n ti mú lọ.
Máníjà mú kí hòtẹ́ẹ̀lì sọ́rí. Ó mú kí rúùmù lọ láì ṣe kí mọ́tò.
Kí rúùmù kọ, kí rúùmù kọ ní
Kò sí wàhálà. Sẹ́rí ẹ̀yin àti máníjà iṣẹ́ ó jọba bọ́ lọ́wọ́ yẹn.
Ó tọ́ ni.
ẹ jọ ẹ lójú gan ṣá.
Kọ́pìnì dájọ́ wọn.
Bọ́ọ̀ lè yẹ ṣe mú kí kú òde tẹ.
Ẹ wo ẹjọ́ yìí pọ̀, ẹ pé tó bá fẹ́ pè.
Tó lè bá ìjọba èmi
Ẹ pè wọ́n.
Wọ́n ní kẹ́ pé wọ́n.
ha iṣẹ́ máa bọ́ lọ́wọ́ rẹ̀. Iṣẹ́
Bàbá yìí ni ó ní ètò yìí ni.
ó sí wàhálà. Ẹgbẹ́ irú bákà náà Liverpool ní 3-0 tí wọ́n sakọ̀ wọ́n padà jẹ́ fọ́ọ̀hún láàsì náà ni.
Olùwà gidi máa ṣe pọ̀.
Ẹ̀ ń tẹ́ bọ̀dọ̀ ẹ̀ sẹ́rí ilẹ̀kùn yẹn bó ṣe wà èmi máa já yín ní.
Ẹ já tó bá jẹ́ ìkọ̀ bàbá yìí ni ò jẹ́.
Sẹ́mi
Ẹ já, mo fẹ́ mọ bí tí ń ṣe jẹ́ nínú ètò ìrẹsì máa já.
No, ṣé ilẹ̀kùn lè dáàdì yín?
Ẹ jọ wò.
ẹ̀yin lọ subscribe.
Ẹ jọ wò.
Ẹ lọ subscribe ẹ bèrè ẹ lọ ẹ lọ. Ẹ wọ́n kọ̀ káfíńtà sẹ́rí ilẹ̀kùn yìí gangan ni ẹ gbọ́dọ̀ bá mi já, ẹ gbọ́dọ̀ bá mi já, kò sí ìyàwó ẹ má kàn.
No, ẹ ní sùúrù, ẹ fẹ́ jálẹ̀kùn.
Ẹ
Ẹ sọ fún mi náà, ẹ kàn kùnú pé kí n máa bọ̀ ni. Ẹ sọ fún mi náà. Àti kó irinṣẹ́ dání mi, kó irinṣẹ́ dání sìn.
ẹ mọ́sẹ̀ ní sẹ́ni yẹn. Èmi ṣé èmi tí mo pè ní lórí fóònù sẹ́yìn mo pẹ́ yẹ kẹ́ mú àmà àti
Ẹ tó sọ fún mi pé mò ń bọ̀ àbá ń jálẹ̀kùn ni. Ṣé lẹ́kọ̀ọ́ sọ fún mi pé máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀?
ẹ jálẹ̀kùn.
Kí n jálẹ̀kùn.
Ẹ sẹ́yìn lẹ́sẹ̀ wà tẹ́ ẹ bá ti jálẹ̀kùn yẹn ní àti ní pírọ́blẹ̀mù.
Ẹ sà, kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn kí n padà lọ síbi iṣẹ́ kí n lọ kó irinṣẹ́ wá.
Ẹ ṣe padà lọ bí sẹ́ ẹ ní jálẹ̀kùn.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Níbo?
Kálẹ̀ yìí kílẹ̀ kílẹ̀ wá.
Ẹ
Ilẹ̀kùn yẹn ni wọ́n pè mí pé kí n wá bá wọn já.
Kálẹ̀ yìí gangan.
káfíńtà ni.
Kápẹ́ńtà.
Ẹ
Mo wá pè wọ́n pé kán wá jálẹ̀kùn. Ilẹ̀kùn lè bàbá àbí ti ìyá ẹ̀.
jọ kí n tiẹ̀.
Máa lọ sí ẹ o. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ fẹ́ ṣòrí burúkú papọ̀, ẹ máa lọ báyìí tì yín.
Ẹ ṣé gan sir.
Káfíńtà.
Màá rí ilé ta.
Káfíńtà.
Wọ́n bí iṣẹ́ kọ́ lówó.
Lẹ́gbàá kí ló dé tó fi lé káfíńtà lọ?
Iṣẹ́ kọ́ lówó. Sórí ẹ̀ ò fẹ́ burú. Ìwọ ní pé kán jálẹ̀kùn.
Ẹ ẹ tó kí n tiẹ̀.
Kán jálẹ̀kùn rúùmù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣé lẹ́kùn lè dájú ẹ̀ náà fẹ́ jáde?
Ó dà. Wá jọ, ṣé ìyá ẹ wà bí ni?
Irú àwọn wà ń bì sọmọ pé ìṣẹ́ sọ̀sọ̀ pé ìyá mi lọ́ọ́ di síbí mọ́bí mi ní pẹ́sẹ̀ mọ́jà mi ní sí ọ̀jọ̀ tó lọ.
Ó lẹ́rù tó gbé pamọ́ sí.
Kò kẹ́ má bì mí kò kẹ́.
Jẹ́ kí bí ẹ orí burúkú lọ ṣe ṣe báyìí nípa wọ́n jálẹ̀kùn. Wọ́n bí tó bá bí ìyá ẹ̀dá, tó bá bí ìyá ẹ̀dá ni mo sọ o. Ìwọ kàn fi ọwọ́ kò kàn fi kanlẹ̀kùn yìí, ó tán.
Èmi
Màá nù ẹ, wàá kọ ẹ ní ẹni ọ̀sìtì tá a bá rí nítòsí, wàá kọ ẹ mẹ́.
mo dáràn.
Ní kí ó ṣe é omi àjàlolo ló pa.
Ẹ ẹ náà wà ta ló paná? Ẹni àjáde ló sẹ́ni àjáde ló ṣe ní sẹ́ni pa ni.
Ìbéèrè tí mò ń bí ẹ lérè òdì.
Ó padà tán náà.
Wọ́n ti múná dé padà.
Ọ̀pá náà.
Wọ́n ti mú dé.
Ṣé jẹnẹrétọ̀ náà ló tẹ̀lé dàbí náà nípa?
Wọ́n bá bí ìyá ẹ̀dá ni mo sọ, ìwọ fọwọ́ kan lẹ̀kùn yìí. O tí mo fẹ́ kó ṣe nìyẹn o. Kò fọwọ́ kàn. Kí ni?
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, màá jẹ́wọ́.
Jẹ́wọ́ kí ni? Yóò tí lù ẹ́, yóò tí ṣetán pẹ̀lú ẹ, tí bá ṣetán pẹ̀lú ara akọ.
Ara mi ò lè kọ́ tó bọ̀ sí wọ̀nyí. Empty barrel mi ó. Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ dún, ó sì lè yé o.
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ẹ̀yin náà gbowó. Mo gbowó.
Kò lọ ṣàánú mi ni. Lọ́ọ́ ló mọ̀rú oorun orí burúkú tó lu ẹ lọ sùn. Oorun ló ti ràn yìí. Ẹ ń kalẹ̀ o.
Ọkọ mi dákun.
Ẹ pẹ̀lẹ́ mà.
Dákun òṣìbáràn òṣìràn lẹ́rù yìí débẹ̀.
Kí n ràn yín lẹ́rù. Ẹ mà gbà mí torí Ọlọ́run tí mo sì níbi tí mo lọ. Ẹ ṣé bọ́ọ̀lù ẹ̀yin ṣe gbé ẹrù débi? Èmi ń kánjú lọ bì kan ni.
Dákun, ó ti rẹ̀ mí ní ojú ní rojú ṣàánú dákun.
Torí Ọlọ́run.
Ẹ níbo gangan lẹ́ ń gbẹ́rù lọ?
Ibi gẹ̀rẹ́gẹ̀rẹ́ mò ń gbé lọ.
Ẹ èmi ẹ sálábàárù o, èmi ò mọ̀ bí mo ṣe wà yín nísìn, iṣẹ́ lolúwẹ̀ wá lọ, ẹ ṣàjẹbà yín.
Kékeré nu wájú Ọlọ́run ó rí sẹ́ẹ̀.
Kí lẹ̀ ní sínú ẹrù yìí? Gẹ́dúlẹ̀ gbé ni.
Rárá.
Ẹ wo màmá, ẹ jẹ́ ká tètè máa lọ. Sẹ́rí bí mo ṣe wà, èmi náà ń wáṣẹ́ lọ ni. Mo ti létí ibi tí mo lọ. Àgbàlagbà tẹ́ jẹ́ ló jẹ́ bá yín gbẹ́rù torí èmi sálábàárù o.
Kékeré lélẹ́yìn wájú Ọlọ́run, ìwọ ṣáà ti ràn lẹ́rù délé, bó bá dọ̀lẹ́ wá rí mi.
Kẹrin mo fẹ́ rí.
Aláṣepé lọ́lọ́run.
Ṣé ẹ̀yin jẹ́ Dangote tó fẹ́ gbà yẹn síṣẹ́ ẹ sáà ní sọ ẹni.
Ó nígbàgbọ́, ó ṣe ọkọ mi.
Mo nímọ̀ lé gan.
Èyí tó lè gbá àjò sí ni o. Ń ṣe àjò kan fún rọra gbé sínú yàrá.
Sínú yàrá. Ẹ tí máa gbé síbẹ̀, kí ni ó ṣẹlẹ̀?
Bó bá ti gbé síbẹ̀, owó dénú o.
Owó
Owó jaburata.
yàtọ̀ sí owó tó ń san fún mi náà.
Epo kò ń gbé mi omi kára ó má ra owó rọ̀. Bẹ́ẹ̀ni ẹ bá sì sunkún yẹn wọn abo béèrè ni.
Ẹ ṣeun ìyá, mo dúpẹ́. Ṣé ìsà lówó?
Bẹ́ẹ̀ni ẹ bá sunkún ìyẹn bá hun wọn á sì bó béèrè.
Ṣé ọ̀rọ̀ tẹ́sí ń sọ yìí ó sì rí bẹ́ẹ̀? Àmọ́ ṣé kí wàá ní repercussion tó wà mẹ́, torí tí wọ́n bá padà lọ́mọ, ọlọ́pàá náà máa fi gbé mi àti yín o.
Òkú ọmọdé, dákun torí Ọlọ́run, ẹni kò lówó ṣó lẹ́yìn?
Ó lẹ́yìn.
Ẹni lówó ó lẹ́yìn.
Ó ní.
Ẹ̀ka wa ń tara wa fún. Èwo ló múnú méjèèjì?
Ẹ jẹ́ kó lẹ́yìn.
Orí rẹ pé ẹyẹ léèrè máa fi tapá tòsí bá kórìíra.
Ẹ jẹ́ kó lẹ́yìn. Tí tẹ́mi náà mọ̀ gbéra. Ẹ ló gbẹ.
Owó dídé.
Ẹ ṣeun gan mọ̀. Ìgbà wà ní kí wá ṣé èyí gbàdá ní ìsìn àbí yín padà wá ní?
Ó padà wá rí mi ní ti ṣètò rẹ̀ lẹ̀.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Ó káre lá ọmọ ọlá, bó bá wẹ̀yìn owó ni, iwájú rẹ̀ owó ni, òsì rẹ̀ owó ni, tọ̀sí tòsì bá ẹyẹ lé.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Nínú rẹ ẹ jẹ́ tètè mọ́ lọ, yín padà máa rí yín.
Ó káre láé.
Ti fẹ́ ṣe bí àwọn màmá ṣe ní kí n ṣe o, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o. Wọ́n ní gbogbo ẹni tó bá ti sùn síbi tí n bá gbé kòkò yìí sí, àìsí kí wọn ní kó máa wá dowó fún mi o. Kò bá ṣe kọ́sítọ́mà, kò bá ṣe àwọn sítáàfù, anybody tó bá ti sùn, kéèyàn jókòó 5 minutes kó sùn lọ, àìsí kí ẹ kó máa dowó fún mi. Bó sọ̀gá wa náà ló bá ṣe mistake sùn síbí, káìsì kí wọ́n máa dowó fún mi o. Wọ́n ní sọ room 101 òun ni kó máa tájú ní gbogbo hòtẹ́ẹ̀lì yìí o. Tí gbogbo èèyàn bá ti ń dé báyìí, room 101 kọ́dà lè má ra wọn tí ó sùn, bó tiẹ̀ jẹ́ àwọn tí wọ́n fẹ́ ṣe sọ tàbí lásán jẹ́ ojú bẹ́ẹ̀ o pé pé pé. Mo lè ṣe àwọn ẹ̀rọ tó mọ̀ tẹ́.
Farabalẹ̀, farabalẹ̀ jọ. Jẹ́ kí sáré ẹ jẹ́ kí ṣeré ní. Jẹ́ sáré béèrè béèrè kan jọ tó Ọlọ́run. Ṣé eré ló fi ń ṣe lóòótọ́ pẹ̀lú gbogbo nǹkan tó sọ lẹ́yìn wípé ó lò mí àbúrò lára àwọn tó lò?
Ìwọ tó yẹ pé ìwọ kankan ni nọ́mbà wà nínú ìṣẹ̀sí wa. Èmi kàn tẹ̀ fẹ́ pé sẹ́yìn ló èmi fẹ́ gbé wa.
Kò yé mi o. Nínú bí
Láti sọ fún yín pé Usain Bolt lè sáré tó mi.
wàbí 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 orí ẹ̀ bọ̀ kò sí sọ́dọ̀ sàlẹ̀ gbogbo wọ́n kò sí ní tó fẹ́ lọ. Kò sí ní tó fẹ́ lọ.
Ọ̀pọ̀ ló ń sáré àtìlá, ọ̀pọ̀ ló ń sáré àti lówó, ẹni mọ́kè yẹn ló gbàfẹ́. Orí mi máa gbọ́ bòde, ẹlẹ́dàá mi máa má sùn lọ. Orí mi máa sùn. Ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel, hotel, ilé ìtura hotel. Àtẹlẹ wọn.
Ọ̀pọ̀ ń sáré àtìlà ẹni bí wọ́n ń gbèrò láti jábọ́. Apálára ìgúnpá nìyẹn kan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ a ó jèrè rẹpẹtẹ. More profit. Iṣẹ́ kọ́ lówó. Tajèrè fọlọ́jà. Torí ọmọdé ìhùrù lajẹ́ lálẹ́ ìtura. Hotel. Hotel. Ilé ìtura. Hotel. Hotel. Ilé ìtura. Hotel.